Ta ni ẹ̀dá náà láyé?
Ọlọ́run bá gbèjà ẹ̀dá àjàtán lógun Ọlọ́run.
Alájàtán lógun Ọlọ́run.
Fífẹ́ ènìyàn bá wà lọ́wọ́ ọ̀tá ṣe ní ṣìbáṣ.
Má fìfẹ́ mi lé wọn lọ́wọ́.
Ọlọ́run bá sọ kókó talẹ̀dá tó lè ní ọ̀tán.
Ta ni ẹ̀dá náà?
Ọlọ́run bá gbèjà ẹ̀dá àjàtán lógun Ọlọ́run.
Alájàtán ogun ni bàbá.
Fífẹ́ ènìyàn bá wà lọ́wọ́ ọ̀tá ṣe ní ṣìbáṣìbò.
Ẹ̀dá ayé burú, Ọlọ́run ló ń gbà ní. Ibi tí ò yẹ mí láyé, kọlọ́run mú mi kúrò. Ibi tí ó gbógo rẹ̀ Ọlọ́run.
Ọlọ́run bá sọ kókó talẹ̀dá tó lè ní ọ̀tán.
Ibi tí ò yẹ ṣe ní ṣìbáṣìbò. Bọ́lọ́run bá ṣe rere, ẹ̀dá lè rò pé ibi ni. Ibi tó ń gbọ́rọ̀ àyànfẹ́ gbà ọ̀nà àdìtú ni. Bọ́lọ́run bá sọ pé kù.
Ọlọ́run bá sọ kókó talẹ̀dá tó lè ní ọ̀tán.
Kò sí ẹ̀dá náà láyé.
Ọlọ́run bá gbèjà ẹ̀dá àjàtán lógun Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni,
Ìfẹ́ ènìyàn bá wà lọ́wọ́ ọ̀tá ṣe ní ṣìbáṣ.
a ṣe ní ṣìbáṣìbò. Ẹ̀dá ayé burú, Ọlọ́run ló ń gbà ní. Ibi tí ò yẹ mí láyé, kọlọ́run mú mi kúrò. Àmì o.
Ọlọ́run bá sọ kókó talẹ̀dá tó lè ní ọ̀tán.
Tó bá sọ pé ó kù Ọlọ́run,
Ọlọ́run bá gbèjà ẹ̀dá àjàtán lógun Ọlọ́run.
kò sọ́mọ àlè tí a sọ pé bẹ́ẹ̀ kọ́ o.
Ìfẹ́ ènìyàn bá wà lọ́wọ́ ọ̀tá ṣe ní ṣìbáṣìbò.
Bẹ́ẹ̀ ni,
Ọlọ́run bá sọ kókó talẹ̀dá tó lè ní ọ̀tán.
talẹ̀dá tó lè ní ó tán.
Ọlọ́run bá gbèjà ẹ̀dá àjàtán lógun Ọlọ́run.
Tó bá sọ bẹ́ẹ̀ ni kò sẹ́ni tó lè sọ pé bẹ́ẹ̀ kọ́ o.
Ìfẹ́ ènìyàn bá wà lọ́wọ́ ọ̀tá ṣe ní ṣìbáṣìbò.
Àmì o.
Ọlọ́run bá sọ kókó talẹ̀dá tó lè ní ọ̀tán.
Tó bá sọ pé ó kù Ọlọ́run,
Ọlọ́run bá gbèjà ẹ̀dá àjàtán lógun Ọlọ́run.
kò sọ́mọ àlè tí a sọ pé bẹ́ẹ̀ kọ́ o.
Ìfẹ́ ènìyàn bá wà lọ́wọ́.
Ẹwà. Ẹwà.
Yes, sir. Yes, sir.
Kí ló dé, kí ló fà ló?
Èmi àti mánéjà ni, sir. Wọ́n láwọn fẹ́ rí yín.
Ẹ kí ló dé?
Ẹ̀yin lẹ ní ẹ fẹ́ rí anybody, sir.
Ṣé tí wàá sọ pé mi ò fẹ́ rí anybody, ṣé bí ọ̀rọ̀ ti manager ni?
Má bínú, sir, bàtà lè fẹ́ rí anybody ló ṣe.
Ó dà kí ṣe bí ti manager, jẹ́ kó wọlé.
Okay, sir.
Ọjọ́ tó máa pọ́n. Báwo jàre? Báwo ṣe? Ẹnu iṣẹ́. Wọlé wà lóúnjẹ. Jókòó, jókòó. Ṣé kò sí o sọ fún mi kó ń bọ̀?
Òótọ́ ni pé mi sọ fún yín pé mò ń bọ̀, ṣùgbọ́n ó kù díẹ̀ kí n close ni secretary mú lẹ́tà wá fún mi nínú ọ́fíìsì. Ẹ go through lẹ́tà yẹn, but n tí mo bá ń bẹ̀ ọ̀rọ̀ àwọn ní báǹkì wa yẹn.
Báńkì tí à ń lò.
Bẹ́ẹ̀ ni.
Kí náà ló dé?
Ìgbà tí mo go through ẹ̀, wọ́n fún wa ní ultimatum 2 weeks láti fi refund gbogbo owó tá a jẹ, otherwise wọ́n á gbé embargo lé.
Mo rò pé last time tó lọ síbẹ̀, o ní pé ìwọ àti Mr. James ríra yín.
Bẹ́ẹ̀ ni, mo rí Mr. James, but immediately tí mo ti go through letter yẹn, mo ti gbé phone, mo ti pè wọ́n láti pé kí ló ń ṣẹlẹ̀. Ó sọ fún mi wípé mo ti try gbogbo possible best tóun kò dẹ̀ sí ohun tóun lè ṣe sí, ká má jẹ́ kí wọ́n gbàjẹ́ lọ́wọ́ òun lẹ́yìn pé ká sanwó wa.
Lọ́rùn.
Ọ̀gá, ọ̀nà àbáyọ ló kù báyìí.
Tó mọ̀ wípé tí àwọn ẹni ìbá gbẹ́sẹ̀ lé iléeṣẹ́, kò sí nǹkan kan mọ́ nìyẹn.
Ah, mo padà lọ di mánéjà ìyàwó mi àtọmọ mi lé nìyẹn, ìyẹn ọ̀dẹ̀ lè káwọn tó wà nílẹ̀. Sí ọ̀gá, àfi ká tètè wá nǹkan ṣe sí o, torí wípé kò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀.
Ọ̀nà àbáyọ.
Bẹ́ẹ̀ ni.
No problem, bá mi ní lẹ́sà.
Ẹ má worry ọ̀gá, ẹ má tún fi eléyìí dá problem mi síra yín lára. Ṣé ti gbọ́? Problem ọ́fíìsì lélẹ̀, àlọ́ máa sort it out. Bàbá pàdé lọ́fíìsì lọ́la, máa yanjú ẹ̀. So bó ṣe jẹ́ ní ọ̀gá. Ọ̀nà àbáyọ, solution, ọ̀nà àbáyọ.
Yeah. Solution. Ọ̀nà àbáyọ. Solution.
Ẹ kú kalẹ̀, ẹ kú rìn. Ìyàwó ti dọ́dọ̀ mi lẹ́ẹ̀kan ní mo ní kọ́ mú ọ wá ọrọ̀ ajé. Yorùbá bọ̀ wọ́n ní gbẹ́gún bá kọ pélé, ta ló lè sọ̀rọ̀? Eégún bá sì kà bàjá, ta ló lè mọ̀? Àfàmàwò mọ́rò. Sórí àmàwò mọ́rò tí ń bẹ́ǹdì ọ̀rọ̀ rí Mo ti ń jọ wọ náà ni.
Kò yé mi sà.
Kò lè yé wọ. Ẹ̀rù ọbẹ̀ ni tí ọ̀wẹ́jú ẹ̀ ń wẹ́jú ìwọ ọmọ mi ò lọ́mọ mi dáadáa tiẹ̀. Tó bá rántí ìgbà kan sẹ́ ìgbà díẹ̀ sẹ́yìn. Ebi ìgbà tẹ́nìkan ti yọ jókòó lẹ̀ tó ṣàlàyé nǹkan kan fún ọ wípé kó o ṣe nǹkan kan fẹ́nìkan. Bá rántí gẹ́gẹ́ bí tífà rẹ wí.
Lọ́sà tó bá jẹ́ pé yẹn ni ṣe rí àwọn èèyàn tí a máa pè jókòó bá sọ̀rọ̀ wọ́n pọ̀ gan pé a ní àdéhùn pẹ̀lú àwọn èèyàn lóríṣiríṣi, ó máa ń pọ̀ due to iṣẹ́ títí wa sà. A máa gba contract ní secretariat káàkiri káàkiri. Ṣẹlẹ̀ mọ̀ iye bù fún mi kí n bù fún ẹ lọ́pọlọ kí bẹ́yìn àgbà ṣe sọ, anybody tá a bá gbaṣẹ́ lọ́dọ̀ wọn, àwọn náà tí wọ́n pa máa padà fi nǹkan kan sí àpò tí wọn náà padà later. So gbogbo àwọn àdéhùn kẹ̀dẹ̀rẹ̀ náà làwa máa ń múṣẹ́. Mi jẹ́ anybody mi ẹ sàbẹ̀ṣẹ́ wọn mi kì í jókòó lókun mọ́ tèmi.
Ẹ̀yin arákùnrin, ifá ìkúrọ̀ ọ̀pẹ̀lẹ̀ ṣèké, ifá tó balẹ̀ fún ọ lóríta ọ̀rọ̀ rẹ tó ní òdí ọlọ́gbọ́n ọlọ́gbọ́n ń dirò ọlọ́gbọ́n tu ọlọ́gbọ́n ayé ò tómi méjì aṣọ ọ̀mọ̀ràn mọ́yé ìpẹ́lẹ̀. Rántí dáadáa, ẹ bá ọba farabalẹ̀ ọba rántí ìbásàn yóò ní ọ̀tọ̀ asọ́nà lórí ọ̀rọ̀ rẹ yìí.
Ẹ sà, èyí tí mo tún rántí sìn yìí, mo tún rò pé lè jẹ́ yẹn, ìyẹn ti pẹ́, ọ̀rọ̀ tídájì wa nìyẹn ìgbà tí wọ́n fẹ́ kú.
Kí ló dé tó tẹ̀lé mi? Kí ló dé tó tẹ̀lé mi?
Níbo ló mọ́mọ́ yẹn lọ?
Ọmọ tí àbí tèmi.
Má sọ mí lẹ́nu, níbo ló mú lọ? Mo fẹ́ mọ bẹ̀. Ìyàwó ẹ̀ mo sì jẹ́.
Oh! Wọ́n fẹ́ fi sọ ẹ lẹ́nu. Èsì ni wọ́n kọ́ fẹ́ sọ̀rọ̀ lẹ́nu. Alábòsí. Anyway, I don't owe you any explanation. But if you think you need one, màá fún ẹ. Mò ń mú ọmọ yìí padà lọ sí ọ̀dọ̀ àwọn ẹbí ìyá ẹ̀. Ṣo fẹ́ gbọ́?
Mo fẹ́ gbọ́.
Lóòótọ́ ni ìyá ẹ̀ ti kú. Àmọ́ ẹlẹ́dàá ìyá ọmọ yìí, ó ṣì wà láyé, ó dẹ̀ ń tẹ̀lé. Gbogbo ìyà tó fi ń jẹ ọmọ yìí nínú ilé bàbá ẹ̀. Ẹlẹ́dàá ìyá ẹ̀ rí, ó dẹ̀ máa fìyà jẹ. I have had enough of you on this boy. Tóbi jẹ́ ẹ̀sán kan fún ẹ o. Gbogbo nǹkan tó ṣe fọmọ yìí. Báwo ni a kò mọ̀ o? He is no longer a child. Gbogbo ẹ̀ lórí. Remember tomorrow. Àánú ẹ̀ ò ṣe mí o. I just pray you change. Tó ń wó hàn hàn. Ó fẹ́ bá yín ọmọ ọlọ́mọ jẹ́. Wicked woman.
Daddy.
Why you like this? Kí ló ní ṣẹlẹ̀?
Mo fẹ́ fún ní picture ni.
It doesn't matter. Take it from him. You are Oh, ya yìí ni ya yìí ni ya burúkú tẹ́ni.
Get out! Ó ṣe.
Wọ́n ló fẹ́ dárí àwọn ọmọ mi rú. And that will not happen. Mi ò ní gbà fún ẹ.
It will. It will happen and it must happen.
Ìkà àfàìmọ̀ kó má jẹ́ fún ọ̀gán ló pa ayé ọmọ yìí.
Èmi ni.
Ìwọ ni àbí?
Èmi ni mo pa.
Wàá kẹsàn-án.
Irọ́ ló pa.
Ìkà.
Irọ́ ló pa. Mú kúrò ní ọmọ àlè ni.
Ọmọ àlè.
Mú kúrò, má mọ ọmọ àlè pọ̀ mọ́ ọmọ ọkọ, ọmọ àlè ni. Bẹ́ẹ̀ ni.
Ìwọ ló máa sọ ọmọ àlè fẹ́mi nílé tèmi.
Torí pé mo dà mọ̀.
Tí ó bá ń ṣe pé ìjọba fún mi, mo rí i pé ó jọ mí, ó ní features mi bí mo ṣe ṣe ló ṣe ṣe. I would have said he's ọmọ àlè too.
Irọ́ ló pa. Iṣẹ́ ọmọ àlè ọmọ ọkọ ni. Ọmọ tèmi ọmọ ọkọ ni, ọmọ àlè ni.
Ọmọ ọkọ, what about this one?
Máa mú lọ.
You wo bí wàá kúrò nílé fún and this boy will come back.
Wù.
Òun ló ní ẹ̀tọ́ sínú ilé.
Kò lẹ́tọ̀ọ́, èmi ni mo lẹ́tọ̀ọ́, èmi àtọmọ mi.
Mi ò mọ bí tí mo ti rí ẹ tí mo ti fẹ́ ẹ.
Èmi àtọmọ mi mo lẹ́tọ̀ọ́.
Ṣé nǹkan yẹn pọ̀ lóògùn fún mi? Wicked woman.
Ìwọ náà ṣe jẹ̀fọ́.
Ó jẹ fọ.
Bẹ́ẹ̀ ni.
Màá tó pọ̀. Àjẹ.
Ọlọ́run wá sọ kókó
Eléyìí ti wọnú ẹ̀. Máa
Wicked woman.
ẹ̀dá tó lè ní.
mú lọ.
Go back!
Máa mú lọ.
Wicked woman.
Ọlọ́run bá
Àgbàyà máa mú lọ, máa bọ́ máa lè lọ.
Àjẹ́ àjẹ́ ni ẹ́.
Ó ṣe ó ṣe.
Àjẹ́ ni ẹ́.
Tọ́mọ yẹn bá padà wọnú ilé.
Kò sí kankan.
Ohun tí mo máa fi ojú ẹ̀ máa fi níta ilé.
Kò sí ẹni bẹ́ẹ̀ bí.
Máa fi nínú ilé bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Kò ní bẹ́ẹ̀. Wicked woman.
Máa mú lọ máa lè. Àlọ́ tiẹ̀ ṣe ti bá bọ̀ tèmi wá bá mi nínú ilé máa jókòó díẹ̀.
Wọ́n á pa mí.
Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. I'm going to show you. Èmi àti ẹ nínú ilé máa fi ẹ lògbòlògbò. Gbọ́ máa lè kúrò nílé fún mi. Ṣé o ti gbọ́ ọmọ àlè gbé kúrò máa mú lọ.
Ó wà kúrò bẹ́ẹ̀, máa fi mọ́tò gbá.
Ó tó bẹ́ẹ̀, ó tó bẹ́ẹ̀, ó tó bẹ́ẹ̀.
Màá gbẹ́ sínú lẹ́bí.
Mo sọ pé kó tó bẹ́ẹ̀.
Ibi tí
Jẹ́.
Try ẹ̀.
ọgbọ́n rẹ̀
Ìwọ try ẹ̀ máa lọ, ṣó ti gbọ́. Ilé ló máa bá mi. Original ni mí.
Ibi tí ò yẹ Ọlọ́run bá gbèjà ẹ̀dá àjà tán lóògùn ọ̀la. Wá mú mi kúrò. Ìfẹ́ ènìyàn bá wà lọ́wọ́ tá a ṣe
Ah.
Bọ́lọ́run bá ṣe rere, ẹ̀dá lè rò pé Serious internal bleeding.
Ah. Ah. Ah.
Ọlọ́run bá sọ pé Ọlọ́run bá sọ pé
Hey. Hey, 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 hey.
kò sí ẹ̀dá náà láyé. Ọlọ́run bá gbèjà ẹ̀dá àjà tán lóògùn Bẹ́ẹ̀ ni ìfẹ́ ènìyàn bá wà lọ́wọ́ tá a ṣe ní ṣìbá
So, madam, you can see wọ́n ti ṣàlùfẹ́ wọ́n ti feel much better. So all you need is ẹ lọ lé kẹ́ get more money so that a lè fi treat wọn wọ́n wà much better.
Ṣé owó lẹ ní ìdìbà yìí? Wọ́n kàn máa fi wà òkè. Àmà sáré lọ.
Doctor, ẹ bá mi sọ fún arábìnrin kó yẹra fún mi. I don't want to see her. Mo fẹ́ bá ọmọ mi sọ̀rọ̀.
Madam, ṣé ti gbọ́ nǹkan tó ń sọ sí?
Doctor, ayé kan fọ́ ni. Ẹ̀yin náà lè sọ pé ó nídìí owó pé wọ́n ti wà òkè. Wọ́n ti forí gbálẹ̀. Wọ́n ti forí gbálẹ̀. Àwọn kan ló ń sọ̀rọ̀ bọ́n ṣe wà yẹn. Àwọn kan wọ́n mọ̀ kan tó ń ṣe.
Doctor, doctor, àwọn nǹkan tí mo sọ. Mi ò fẹ́ rí. I don't want to see her, let her go, please. Mo fẹ́ bá wọn sọ̀rọ̀.
But doctor, I'm still his wife. Ọ̀rọ̀ tó bá fẹ́ sọ, àti bí mi mo bí ọmọ mi.
I know, but ẹ kí wọ́n sì wọ́n náà fẹ́ rí yín.
Kí lẹ wá pè mí fún? Mi ò ní táìmù tẹ́lẹ̀, mi kò fẹ́ káyé sọ mí lẹ́nu. Mi ò ráyè. Ó tọ́ ni mo sọ fún yín. Mo wà nídọ̀jà mi lẹ kó dẹ̀ ní owó tó yẹ kí n ti pa lé mi. Why you disturbing me?
Ẹ jọ̀ọ́, madam.
O ti ẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ brain yẹn ṣe àfẹ́sì o. Mo sọ fún yín brain yẹn.
Ọ̀rọ̀ yìí, ẹ jọ̀ọ́ madam, ẹ jọ̀ọ́, hospital làwọn yìí. Ṣé yẹ yín? Ẹ jẹ́ ká lọ. Ṣé yẹ yín? So from there, you can go and get the money, then we treat him better.
Òun náà dà. Ó ti ẹ̀ dúpẹ́ kó tún padà wọ̀ kù síbẹ̀. Nonsense.
Bankole Junior.
Sir.
Bankole Junior.
Sir.
Bankole Junior.
Sir.
Ah. Tó ṣáà rí báyìí.
Bẹ́ẹ̀ni sir. Bẹ́ẹ̀ni.
Ṣé rí báyìí? Ìnira yìí pọ̀ pọ̀. Ọ̀rọ̀ tí fẹ́ bẹ́ẹ̀ sọ, mo fẹ́ kó mọ̀ sọ́wọ́ sí, kó má fi jẹun. Ẹlòmíì máa pẹ́ kó lọ yá. Adìrẹ ló máa yá kó lọ pẹ́.
Daddy, kí lẹ̀ ń sọ? Nǹkan tẹ́ sọ ò yé mi.
Ẹ jẹ́ láyà. Bọ́rọ̀ ilé ayé ṣe rí nìyẹn. Ṣé rí ijọ́ tí a ní accident yẹn? Àbúrò ẹ̀ ò kú o.
Ibo ló wá wà?
Báyìí. Kò kú. Ojú mi báyìí ni mo ṣe rí. Nígbà tí mọ́tò yẹn tó somersault, ó bọ́ta, kankan ò ṣe. Ó dẹ̀ lọ. Mọ̀ pé mi ò ní oore ọ̀fẹ́ àti mọ ibi tó lọ. Àmọ́ tó bá wà dáadáa, wàá rí. Wo bí, má jẹ́ kí ìyá ẹ kó sí ẹ lọ́kàn. Lóòótọ́, mo ní ogún ní Ìbàdàn. Mo dẹ̀ ní properties ní Èkó náà. I have properties in Lagos and Ìbàdàn. Kó wá ti torí ẹ̀, kó má wá àbúrò ẹ̀. Wá gbọ́ nǹkan tí ìyá ẹ bá sọ.
Bẹ́ẹ̀ni.
Rí dájú pé o wá àbúrò ẹ̀. Ṣùgbọ́n
Mo promise yín, máa wá kàn. Ẹ pẹ̀lẹ́.
tó bá, yeah,
Daddy, ara yín á balẹ̀, ẹ pẹ̀lẹ́.
tó bá ṣe bẹ́ẹ̀ tó kọ̀rọ̀ sí mi lẹ́nu, tó lọ gbọ́rọ̀ sí ìyá ẹ lẹ́nu torí àwọn ogún yìí, tó wá àbúrò ẹ̀, irú àwọn ogún bẹ́ẹ̀ á máa dogun sáyé o.
Mo promise yín, máa wá kàn.
Inú mi ò ní dùn sí ẹ.
Mi ní kọ̀rọ̀ sí yín lẹ́nu.
Wá àbúrò ẹ̀, kẹjọ mójútó gbogbo nǹkan tí n bá fi sílẹ̀. Má dá nìkan dàyà dé o. Ó ti gbọ́.
Promise yín.
Mo nífẹ̀ẹ́ ẹ̀ gan. Mo dẹ̀ nífẹ̀ẹ́ àbúrò ẹ̀ náà. Àṣírí pé
Daddy. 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 Doctor! Doctor! Doctor!
So nǹkan tó wà níbẹ̀ yẹn nìyẹn sà, but kẹ́ ìwọ ṣé ká fi yẹn lẹ̀, kò lè jẹ́ ìyẹn ti pẹ́ sà.
Ọkùnrin làákàyè. Wọ́n ní rírú ẹbọ ní gbẹ̀yìn àìrú rẹ̀ gbẹ̀yìn. Sọrí ọ̀rọ̀ tí bàbá rẹ̀ sọ fún ipa abẹ́rẹ́ ẹ̀bá ọ̀rọ̀ bàbá rẹ̀ ló kún wá gbọ́dọ̀ tó báyìí. Àbúrò rẹ̀ gan-an lọ gbọ́dọ̀ wá kàn.
Kò possible sà. Ọmọ tẹ́ ẹ̀ ń sọ yìí, mi ò ìjọ ni mo rí rí.
Ó ti pẹ́, ọ̀rọ̀ tí mo sọ yìí ti pẹ́ gan, mi ò lè níbo ni mo mọ̀ tí fẹ́ wá sí.
Wo wo wo, bàbá du abẹ̀bẹ̀ sókè nígbàgbà ní pẹlẹbẹ ní ọ̀mì lélẹ̀. Èyí tí bàbá rẹ sọ fún ọ gan, bàbá ẹni lẹ́gùn lè yẹ ni lò sọjà. Ọ̀rọ̀ tí bàbá rẹ sọ fún ọ gan ni ìlọgbọ́dọ̀ múlò. Àbúrò rẹ lọ gbọ́dọ̀ wá kàn o.
Ẹ sà.
Àfikọ́ wá kàn
Pé
yóò yí ọ.
Bàbá, ọ̀nà àbáyọ kan ṣoṣo tó wà ní.
Kò lẹ́bọ kò létùtù. Wò ó tí ń bá ní ọ̀nà mọ́wọ́ kan wá ń lè jẹ̀kọ́ ni.
Ọlọ́run bá sọ pé kú ta lè dá tó lè ní
Mo sì jẹ́ mo wí fún ọ.
Ta ni ẹ̀dá náà láyé?
ọ̀tán. Ọlọ́run bá gbèjà ẹ̀dá àjà tán lóògùn Ọlọ́run.
Alájà tán lóògùn Ọlọ́run.
Ìfẹ́ ènìyàn bá wà lọ́wọ́ tá a ṣe ní ṣìbáṣìbò.
Má fi fẹ́ mi lé wọn lọ́wọ́.
Ọlọ́run bá sọ pé kú ta lè dá tó lè ní ọ̀tán.
Ta ni ẹ̀dá náà?
Ọlọ́run bá gbèjà ẹ̀dá àjà tán lóògùn Ọlọ́run.
Alájà tán ogun ni bàbá.
Ìfẹ́ ènìyàn bá wà lọ́wọ́ tá a ṣe ní ṣìbáṣìbò.
Ẹ̀dá ayé burú, Ọlọ́run ló ń gbà ní.
Ibi tí ò yẹ mí láyé
Ọlọ́run mú mi. Ibi tí ó gbógo rẹ̀ Ọlọ́run.
Ọlọ́run bá sọ pé kú ta lè dá tó lè ní ọ̀tán.
Ibi tí ò yẹ mí.
Ọlọ́run bá gbèjà ẹ̀dá àjà tán lóògùn Ọlọ́run.
Wá mú mi kúrò.
Ìfẹ́ ènìyàn bá wà lọ́wọ́ tá a ṣe ní ṣìbáṣìbò.
Ọ̀tá burú wọ́n ṣe ní ṣìbáṣìbò. Bọ́lọ́run bá ṣe rere, ẹ̀dá lè rò pé ibi ni. Ibi tó ń gbọ́rọ̀ àyànfẹ́ gbà ọ̀nà àdìtú ni. Bọ́lọ́run bá sọ pé kù.
Ọlọ́run bá sọ pé kú ta lè dá tó lè ní ọ̀tán.
Kò sí ẹ̀dá náà láyé.
Ọlọ́run bá gbèjà ẹ̀dá àjà tán lóògùn Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni,
Ìfẹ́ ènìyàn bá wà lọ́wọ́ tá a ṣe ní ṣìbáṣìbò.
a ṣe ní ṣìbáṣìbò. Ẹ̀dá ayé burú, Ọlọ́run ló ń gbà ní. Ibi tí ò yẹ mí láyé, kọlọ́run mú mi kúrò. Àmì o.
Ọlọ́run bá sọ pé kú ta lè dá tó lè ní ọ̀tán.
Tó bá sọ pé ó kù Ọlọ́run,
Ọlọ́run bá gbèjà ẹ̀dá àjà tán lóògùn Ọlọ́run.
kò sọ́mọ àlè tí a sọ pé bẹ́ẹ̀ kọ́ o.
Ìfẹ́ ènìyàn bá wà lọ́wọ́ tá a ṣe ní ṣìbáṣìbò.
Bẹ́ẹ̀ ni,
Ọlọ́run bá sọ pé kú ta lè dá tó lè ní ọ̀tán.
talẹ̀dá tó lè ní ó tán.
Ọlọ́run bá gbèjà ẹ̀dá àjà tán lóògùn Ọlọ́run.
Tó bá sọ bẹ́ẹ̀ ni kò sẹ́ni tó lè sọ pé bẹ́ẹ̀.
This is bushy. And besides, ó slopey. Ó tún jẹ́ inú gbó. Ibi tí ẹ ṣọ́ọ̀pù ibi tí mo ní mo fẹ́ rà lélẹ̀.
Ẹ wọ̀nà ibùdó ló ṣẹlẹ̀ ṣẹ́fẹ̀ express ni express máa ń level tó kí náwó òyìnbó nú Peter wàyí lásán kan ìlérè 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 2-3 years nísìnyí ẹ gbàgbé ó lọ dàdúgbò. Ayé kan bend, ayé kan slopy, ẹ máa level sí level yìí ni.
Bẹ́ẹ̀ ni ó tiẹ̀ mọ́, ó tiẹ̀ mọ́ kó tó ṣẹlẹ̀ sí i.
Àwọn ilé tuwálè ejò ńlá bọ́tà fún confam ni.
Ó dàbẹ̀ pé honourable ò fẹ́ ní believe nínú wa.
Tó ṣẹlẹ̀ wọn ni
Èmi ń talẹ̀ kan fi hàn mí jí ara ẹ lọ bèrè mi dáadáa. Ọlọ́run ó mọ nǹkan, jẹ́ kí n pè Sọfíọ.
bàbá ẹbí ọkàn wa balẹ̀ ńgbà yẹn,
Bóyá tí Sọfíọ bá débi àti lọ́ọ̀yà mi, tí Sọfíọ bá bẹ̀rẹ̀ sí ní wọlé, wọ́n á dẹ̀ la agreement pẹ̀lú lọ́ọ̀yà tèmi. Ṣebí kówó ti dùn ni.
ọkàn wa balẹ̀.
Ẹ jẹ́ kí n sáré pé lọ́ọ̀yà mi, kí n dẹ̀ pé Sọfíọ.
Ọ̀rẹ́ ìwé fọkàn balẹ̀, fọkàn balẹ̀. Ẹ wò ilẹ̀ kò level tẹ́lẹ̀ lọ, ilẹ̀ kò level, ẹ máa level sí level tó àwọn yìí.
Oh,
Ayé kan bend ṣé ń gan ni.
Ẹ lo Sọfíọ, ibo ló wà? Wàá bá mi sáìtì ń sìn ẹbí gẹ̀rẹ́gẹ̀rẹ́ yẹn. Wàá ṣeré ibi tó wà snoopy yẹn gangan náà ni. Tómi ò gbọ́dọ̀ dúró, yomi ò gbọ́dọ̀ dúró, inú odò lomi gbọ́dọ̀ ṣàn lọ, òjò rọ̀ náà òjò rọ̀, kómi máa ṣàn lọ sínú odò ni. Ẹ ó yẹ máa bọ̀ wá bá mi. Ẹ wàá ṣeré.
no problem. Wọ́n ọ̀sẹ̀ nígbà yẹn ni. Ibo ló tún kù sí? Ó kù sí lẹ́yìn bí.
Ẹ jẹ́ ká wọnú búṣì bẹ́ẹ̀ ṣe sọ yẹn náà, ká lọ fi búṣì hàn yín kò yé.
Ẹ jẹ́ ká túbọ̀ lọ wá angle ẹ̀. Ẹ jẹ́ ká wo angle ẹ̀.
Ọlọ́run bá sọ pé kú ta lè dá tó lè ní ọ̀tán.
Ta ni ẹ̀dá náà láyé?
Ọlọ́run bá gbèjà ẹ̀dá àjà tán lóògùn Ọlọ́run.
Alájà tán lóògùn Ọlọ́run.
Ìfẹ́ ènìyàn bá wà lọ́wọ́ tá a ṣe ní ṣìbáṣìbò.
Má fi fẹ́ mi lé wọn lọ́wọ́.
Ọlọ́run bá sọ pé kú ta lè dá tó lè ní ọ̀tán.
Ta ni ẹ̀dá náà?
Ọlọ́run bá gbèjà ẹ̀dá àjà tán lóògùn Ọlọ́run.
Darling.
Alájà tán ogun ni bàbá.
Ìfẹ́ ènìyàn bá wà lọ́wọ́ tá a ṣe ní ṣìbáṣìbò.
Darling.
Ẹ̀dá ayé burú.
Eh? Mo dẹ̀ expect ẹnu ilé látẹ̀ẹ̀kan. Àṣà ìbí báyìí ló wá lie down sí tó sùn.
Ọ̀rẹ́ mi ẹlẹ́dàá mi.
Irú kí ni gbogbo ilé ìbá ẹlẹ́njọ́ mẹ́ta? Àwọn ọ̀wà ẹlẹ́njọ́ mẹ́ta kò yé mi rárá o. Kò yé mi rárá, èwo ni láti máa bọ̀ láti ìtàkùn wá lie down sí ti room kò dẹ̀ sùn.
Ga ọ. Jókòó.
Wọ́n fi mí lẹ̀ sọ nǹkan tó bá ń ṣe torí ó ti fẹ́ ṣe mi báyìí. Every time wàá ṣáà máa wà moody, a máa béèrè kí ló dé kí ló dé, wàá máa mí kanlẹ̀. Ṣé àwọn condition tí mo wà yìí fẹ́ pa mí ni?
Sọ wípé ẹni tó wẹ́jú lẹ́rù ń bà. Èmi ni mo mọ nǹkan tó ń ṣẹlẹ̀ lórí gbogbo nǹkan tó dé bá wa yìí. Mánéjà mi mú mi jáde. My dear, tó bá mọ solution tí bàbá ta lọ bá tó sọ fún mi, àfi bí ẹni pé wọn ò fẹ́ kí n bọ́ nínú ẹ̀ for life.
Ó le tó yẹn ni.
Torí pé kò yàtọ̀ sí bí kéèyàn fún yàn lóko dí ọ̀pẹ rò. Ọ̀nà solution tó sọ pé kí n lọ wá.
Paríparí ẹ̀ṣẹ̀ wọn máa ní kó mú mi wá ni, àádẹ́ lọ àbí.
Ọlọ́run máa ní jẹ́ irú yẹn. Kàkà kan ní kí n mú ẹ wá, á lọ fẹ̀mí ara mi dì ní.
Ìyẹn ni kò má sọ, ìyẹn ni mi ò kí ń fẹ́ gbọ́. Àwọn ọ̀rọ̀ òdì òdì yẹn, ó mọ̀ pé mi fẹ́ máa gbọ́ nínú ilé yìí. Inú ilé yìí, ilé ayọ̀ wa ló jẹ́. Ogun òun fẹ̀mí ẹ̀dì, mò ń fẹ̀mí mi dé, Ọlọ́run níjà rí. Ṣòro àwọn ọmọ yìí tó bá ṣe ń sọ̀kalẹ̀ báyìí, àwa náà la máa tọ́ wọn láyà tàlàáfíà. Ṣó ti gbọ́? Mi ò fẹ́ o, mi ò fẹ́ rárá, kó jọ nítorí Ọlọ́run kó ṣàánú mi. Ó dà, dìde dìde já lọ nílé.
Má ronú, condition tó wà yìí kò ṣe tó máa ronú o.
Ìwọ ni kò fi mí lọ́kàn balẹ̀, ìwọ ni kò fi mí lọ́kàn balẹ̀ kó má pa mí.
Ṣé kìkì?
Àwọn kí tó bá ti rí ẹ báyìí, ṣe náà máa ṣe gbìrìgbìrìgbìrì tí ẹ yé mi gan.
Èso eléré pa ni wọ́n fẹ́ yà. Wọ́n ṣáà tiẹ̀ mọ̀ wọ́n ṣe ń ṣeré pa lórí bẹ́ẹ̀dì náà.
Ìwọ náà ló yẹ. Bàbá wọn náà fi jọ.
Ayé sáà ti ẹni lè wà. Ayé sáà ti ẹni lè wà. Òkú ayé sáà ti ẹni lè ní mọ̀ kú o, mẹ́mọ̀ kú o.
Bàbá, bàbá,
Bánkọ́lé, Bánkọ́lé, má dọ̀wọ́ látẹ̀lẹ̀, má dọ̀wọ́ látẹ̀lẹ̀.
ẹ rà sà.
Bó ni iṣẹ́ kọ́?
Ẹ àdúpẹ́. Gbogbo ẹ̀ kò sí ètò ìdáná ẹ̀ sà. Àtilé àtiṣẹ́ àti gbogbo ẹ̀ ó ti worst sí sà.
Ẹ kí ló dé?
Ẹ sà, torí ẹ̀ náà ni mo ṣe wá. Ojú ò máa ní tì yín, ojú ò máa ní tì yín. Ẹ wo bí, ẹ má jẹ́ kí wọ́n fi mí bú yín, ẹ má jẹ́ kí wọ́n fi yín bú mi. Kò yín, torí pé bá ṣe ń sọ àdá ìsókè nígbà ìgbà, same thing náà ló sì ń ṣe.
Èyí gbóná Bánkọ́lé, ìgbógbó tá a ní kò ṣe ò ṣe ni.
Ẹ wo bàbá, gbogbo ẹ̀ ni mo ṣe. Ká má parọ́, ká má jalè, gbogbo ẹ̀ ni mo ṣe. Ṣùgbọ́n nǹkan tó máa ṣẹlẹ̀ sí ni pé ẹ jẹ́ ká gbọ́rọ̀ àbúrò mi yẹn ti sẹ́gbẹ̀ẹ́ kan. Lóòótọ́ ẹ ní pé tá a bá ti rí, mo gbọ́dọ̀ fún un lẹ́tọ̀ọ́ tiẹ̀, má ti fún lẹ́tọ̀ọ́ tiẹ̀, gbogbo nǹkan á máa lọ bó ṣe yẹ kó lọ. Ṣùgbọ́n ẹni tẹ́ ní ká fún lẹ́tọ̀ọ́ tá ò rí, gbogbo tẹlifíṣọ̀n station pátá ni wọ́n ti pariwo ẹ̀. A ò tí ì rí láti jọjọ́ ẹ̀. Àwọn òṣìṣẹ́ rédíò gbogbo wọn ló ń bá mi pariwo àbúrò mi o. Mo lọ sọ́dọ̀ àwọn tó ń tẹ newspaper, fọ́tò ẹ̀ ni wọ́n ń gbé síwájú àtẹ̀yìn àti gbogbo ẹ̀ káàkiri, kò sáà o gbogbo ẹni tó jọ ṣẹ́ mọ̀. Hey hey hey, tó bá ẹ jẹ́ ká fọ̀rọ̀ tiẹ̀ sílẹ̀ o, ká má lọ ṣe mistake.
Bánkọ́lé, ẹ dákun lórí ìta ibi tó dé Bánkọ́lé.
Ẹ sà, ẹ jẹ́.
Ẹ Yorùbá bọ̀ wọ́n ní àìkó gbọ̀nsẹ̀ tán ká ní nǹkan kan tó ń wù. Ẹ wọ́n wípé kò sábùjá kan lọ́rùn ọ̀pẹ ni. Bẹ́yẹn bá já lókè báyìí ilẹ̀ ní bọ̀. Bá a bá rí tàǹgìrì àbúrò rẹ gẹ́gẹ́ bí Ifá ṣe sọ, àwọ̀ òru àfikún orí.
Wọ́n tí mo rè o, tẹ bá lè bá àwọn kìnnìún wọn ò ṣáyín sọ̀rọ̀ ọ̀sán, ó yẹ kán lè wọ́gbọ́n mi dá sí i. Tí ó bá.
Gbọ́dọ̀ bíi bí àbá ṣe pé yọ wà láyé ni o. Ọ̀sán kò ní jó orídèérí ọtí kò pè lówó.
Àmì àmì.
Ṣé ò ní ṣe ọkọ̀ ní sẹ́mi, ṣé ò ní sẹ́ gbogbo wa. Àfi bọ́ọ̀bà wa fẹ́ kìsì ọ̀sẹ̀ àfikún ọ̀rọ̀ àbúrò rẹ. Bẹ́ẹ̀ lórí o. Ẹ̀rù ọ̀bẹ ni tí ọ̀wẹ́jú o. Wo Bánkọ́lé, ẹ̀rù ọ̀bẹ tí ọ̀wẹ́jú, ẹ̀ ń tọ́ wẹ́jú báyìí lẹ́rù ń bà, èmi lẹ́rù ń bà fún ọ. Mọ tí àtẹ̀fáwálì tí ń bẹ lórí rẹ, àfikún ọ̀rọ̀ àbúrò rẹ ló lè kú òun bẹ́ẹ̀. Bọ́ọ̀bà rí jẹ̀ǹtẹ̀ ní.
Ẹ ní sùúrù, ṣebí tí Abacha ti rí àbúrò mi, gbogbo ẹ ti gbogbo nǹkan ti wà òkè náà nù.
Ọ̀tán, ẹbí mo ṣàlàyé fún ọ ní tí fáwínú.
Ṣùgbọ́n kò sọgbọ́n mi tẹ̀sí lè dà.
Àbújá kò sí lọ́rọ̀ pé bẹ́ẹ̀ yẹn bá ré lókè báyìí ilẹ̀ ní bọ̀.
Kì í ṣe àbúrò mi kì í fún lẹ́tọ̀ọ́ tiẹ̀.
Ibi tí ò yẹ mí láyé, Ọlọ́run mú mi kúrò. Ibi tí ó gbógo rẹ̀ Ọlọ́run bá sọ kókù, talẹ̀ dà tó lè ní ọ̀tán. Ibi tí ò yẹ mí. Ọlọ́run bá gbèjà ẹ̀dá àjà tán lògùn wá mú mi kúrò.
Ó dà pé nǹkan tí mò ń sọ, èmi nìkan lọ̀rọ̀ mi ń yé o. Èmi ò sọ pé pásítọ̀ ò try, but omi ni wọ́n gbé sílẹ̀ yìí. Mo mú mi ní àná, mo ti mú láàárọ̀ yìí, mo ti jí, mo ti fi wẹ̀. Ẹ̀hẹ́n, ẹ wá sọ pé ọ̀nà àbáyọ ti wà, ó ti wà, ó ti wà. Jọ, èmi mọ nǹkan tó ń ṣẹlẹ̀, mo sọ fún ẹ, mo mọ irú nǹkan tí tó wá sọ pé ọ̀nà àbáyọ ti wà, mo gbọ́dọ̀ fojú rí ọ̀nà àbáyọ yẹn nísinsìnyìnsìnyìn ni.
Ẹ bébì, kí ló tún fẹ́ kí n tún ṣe fún ẹ báyìí torí Ọlọ́run? Ẹ Mo ti ṣàlàyé fún ẹ títí títí ò fẹ́ gbọ́ mi. Pásítọ̀ yẹn oore ọ̀fẹ́ ni wọ́n ní o. Ìwọ̀nba ibi tọ́lọ́run bá fi hàn wọ́n dé, òun náà lè sọ fún wa. Ní sùúrù.
Tọ́lá ni, ṣé o mọ̀ wípé aboyún oṣù kò mọ́jọ́? Wò ó sìn, sórí tó bá bímọ lénìí, ṣé o mọ èèyàn tó máa gbórí wọlé? Ibo ni mo fẹ́ ti rí owó tí mo máa fi ṣe ìkómọ? Àwọn èèyàn mọ̀ pé kò sí kankan lọ́wọ́ Bánkọ́lé mọ́.
Darling, ṣé orí tòyún inú mi? Àsọ̀kalẹ̀ ayọ̀ ni, má worry. Ṣé lọ́nà tó ṣe síbẹ̀? Gbogbo nǹkan tá máa lò, tá máa ṣe, ó máa ṣe. Ṣáà fọkàn ara ẹ balẹ̀. Nínú ilé yìí, ilé ayọ̀ ló jẹ́ fún mi. Ilé ìdùnnú. Mi ò ní rógun ẹkún, mo ò ní rógun ìbànújẹ́. Mi ò dẹ̀ ní rógun wàhálà. Sùúrù la máa ní.
Ta ni ẹ?
Èmi ni o.
Báyọ̀.
Báwo ni? Ah, ìyàwó mi.
Ah, ẹ káàbọ̀.
Báwo lọ̀rẹ́?
Fámílì ńkọ́?
Ìyàwó mi, báwo ni?
Ọwọ́
Ìyá Bèjì.
ọ̀gá.
Rọra.
Ẹ ṣé.
Ọ̀rẹ́, mò ń kí o dá òfin dáadáa dá mi lóhùn, yóò sì ṣá.
Báwo ló ṣe rò pé kì í ṣe dẹ́nu, ṣé kí n dọ̀bálẹ̀ ni? Mo ti kí ẹ, ọ̀rẹ́ mi ni ẹ, o sọ pé Bánkọ́lé báwo ni, náà ní Báyọ̀ báwo ni.
À ń ṣe báyìí kíra tẹ́lẹ̀ náà.
Ìwé mímọ́ sọ wípé tí wọ́n bá ṣe rere, ara kì yóò wá yá ọ bí. Báyọ̀, ìkà ni ẹ o. Nínú àwọn Báyọ̀ mẹ́rin tí mo mọ̀ dájúdájú, ìwọ nìkan ló yà yàkuyà nínú wọn. Mo mọ Adébáyọ̀ Falẹ́tì, mo mọ Adébáyọ̀ Sàlámì, mo mọ Adébáyọ̀ Tìjàní àti Adébáyọ̀ Jakujaku títí ẹ. Now, wọ́n ní ọ̀rẹ́ nígbà ìpọ́njú, òun lórí àtàtà. Báyọ̀, nígbà tí ojú ń pọ́n igun títí àwòdì mi bára ni. Ìgbà tí wọ́n níṣòro, o ní pé kí n yá ẹ ní ₦2 million, mo yá ẹ. Èmi wá tún wá níṣòro ń sìn. Mi ò ní kó yá mi lówó, dáwó mi padà. O sọ fún mi pé kò sí owó lọ́wọ́ ẹ, o dẹ̀ sọ pé ọ̀rẹ́ gidi ni o jẹ́ sí mi, àbí? Ìkà ni ẹ.
Bánkọ́lé, ọ̀rọ̀ orí bó ṣe pé yìí, mo mọ̀ kí mo jẹ́ ní owó ni, mo dẹ̀ ń bẹ̀bẹ̀ kí mo máa fún ẹ padà. Mo broke báyìí, in fact business mi kọ̀ rí bákan bákan lẹ́nu tó mẹ́ta yìí ni. Mo ń àṣọ ẹ pé màá fún ẹ ₦2 million padà. A ṣẹ̀ṣẹ̀ jọ wa láti all the way from UK láti pàdé Nàìjíríà láti jọ ṣe business, màá fún ẹ ₦2 million padà. Kọ̀ fún mi táìmù díẹ̀.
Báyọ̀, àṣírí ẹ ò bò níwájú mi rárá. Pé ẹ, ìwọ ò ní 2 million tèmi, but o lè fi 3 million ṣe birthday fún girlfriend ẹ. Àwọn rò pé mi ò ní gbọ́. Gbogbo ayé tẹ́ ṣe ni mo gbọ́ ní last week. Kò yẹ sìn. Kò dẹ̀ sọ wípé o ò ní owó yìí. Àbí? Jọ̀ọ́ torí Ọlọ́run máa rí mo ti mọ̀ nǹkan tí màá ṣe fún ẹ. Màá gbé ọ̀rọ̀ ẹ lọ sórí rédíò. Bẹ́ẹ̀ ni Ọlọ́run gbọ́. Màá pariwo ẹ fáyé gbọ́. Irú ọ̀rẹ́ tó jẹ́ màá jẹ́ káyé mọ̀. Màá sọ ọ̀rọ̀ ẹ. Màá lọ sọ fún àwọn tí wọ́n máa ń pè ẹ, àwọn tí wọ́n máa ń ṣe ẹ gbọ̀rọ̀ mi ru àbí kí wọ́n máa ń pè yẹn, kí wọ́n bá fi pariwo ẹ sáyé kí wọ́n jọ fẹ́ pa mí ni. O ní 2 million tèmi, ṣùgbọ́n fi 3 million ṣe birthday fún girlfriend. Àbí? Ìkà ni ẹ, ìkà. Ìyàwó mi gan tó ń kí ẹ gan kò mọ̀ pé kò yẹ kó ń ṣẹni tó yẹ kó ń kí.
Bánkọ́lé, Bánkọ́lé,
Okú mọ ọ̀rọ̀ obìnrin tí ń bá rojú ẹ fún sìn, òun ló máa kọ́ àgbọn aṣọ ẹ̀yà àgbọn ya kó tó bọ́ sáńbì.
gbọ́ gbọ́ ná, bóyá mi gbọ́n tó sọ dáadáa. Tó bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀.
Ó jù bẹ́ẹ̀ lọ.
Ọ̀dà tó bá jẹ́ yẹn, màá wá máa ṣe rí owó yẹn.
Máyà kó pẹ́ ṣá.
Kò fún mi ní time díẹ̀, màá sáré sọ̀tún and I will get you the money.
Báyọ̀, máyà kó pẹ́.
Àánú máa jáde.
Nǹkan tí màá ṣe ni mo sọ yẹn.
Màá wá fún ẹ ṣùgbọ́n rẹ, ẹ jẹ́ àṣẹ fàájì àbí?
Mi ò ṣe fàájì. Owó mi ni mo fẹ́ gbà, mi ò ṣe fàájì. O ti gbọ́, jọ.
Ọ̀rẹ́ tó le tó yẹn. Jẹ́ àṣẹ fàájì ọ̀rẹ́.
Mi ò ṣe fàájì. My dear, Obi.
Kìnìún yan pín ọba láàárín igbó. Ọ̀kíyàn pín ẹwà láàárín ẹyẹ.
Egungun ayé mo pè ọ́, mo pè ọ́, mo pè ọ́, mo pè ọ́. Egungun ayé mo pè ọ́, mo pè ọ́, mo pè ọ́. Gbẹ́gun bá wọn lọ́sọ̀ ọdún tàwọn tàwọn lábẹ́ aṣọ mo pè ọ́. Ìjọ lẹ́gùn bá pẹ́gùn jẹ́lẹ̀ lẹ́gùn jẹ́ ìjọ lóró bá korò lóró ìjọ nìkan kankan òjò báyìí lóró iná múgi òjò lóró tọ̀ múlẹ̀.
Kálọ́dún àwọn ọlọ́dẹ ìlú lọ́dún kálọ́mù àwọn òde ìlú lòmù àrà lòmù àgúnlẹ̀ ló pa pátá ẹ̀dá ló ní ẹ̀dá tẹ̀mí sí eré lónìí òdèrè la kèrè fi pòjò òǹtà kèrè bẹ́ẹ̀ pòjò ńlọ Olódùmarè gbámú ntẹ́gbẹ̀ ẹyẹ bá bí òlẹ̀ gbọ̀rún ọgbà. Tó ìjàpá ọ̀sà àbàwọn ńlá mo pè ọ́ lọ́jọ́ tòní akẹ́lọ́dún àwọn ọlọ́dẹ ìlú lọ́dún kẹlọ́mù àwọn òde ìlú lòmù ará lòmù àgúnlẹ̀ lòmù apáta ẹ̀dá ló ní ẹ̀dá tẹ̀mí sí òdèrè la kèrè fi pòjò òǹtà kèrè bẹ́ẹ̀ pòjò ńlọ Olódùmarè gbámú. Gbogbo bíkíbi tí owó ẹyọ ìmùlẹ̀ ẹ̀jẹ̀ tọ́ba wà ọwọ́ àlọ́ rẹ̀ gbé wá síwájú mi lọ́jọ́ tòní mo fẹ́ rí mo fẹ́ ránṣẹ́ mo fẹ́ bẹ̀ lọ́wọ́ ẹ̀yin. Ọyá mo ní ọbẹ̀ rúgàlẹ̀ dìde bọ̀ ìjọ ẹlẹ́gùn bá pẹ́gùn ìjọ náà lẹ́gùn dìde ìjọ lọ́rọ́ pòrò lọ́rọ̀ gbọ́nà kankan mo pè lọ́jọ́ tòní òjọ́ lọ́rọ́ náà múgè òjọ́ lọ́rọ́ tọ̀ múlẹ̀ tẹ́kẹsẹ̀ ní ìṣẹ́ láwùjọ òwújọ́ lọ́bùsẹ̀sẹ̀ ní ìṣẹ́ láwùjọ rẹ̀ ọyá mo pè lọ́jọ́ tòní ọyá mo pè ọ́ kó bẹ́rù gàlẹ̀ dìde bọ̀ èrùgàlẹ̀ mo ní kó bẹ́rù gàlẹ̀ dìde bọ̀ èrùgàlẹ̀ kó bẹ́rù gàlẹ̀ dìde bọ̀ ọyá èrùgàlẹ̀ èrùgàlẹ̀ bẹ́rù gàlẹ̀ dìde bọ̀ èrùgàlẹ̀. Káàbọ̀
Baba, wonderful.
Mò ń bọ̀ ìdá àkọ́kọ́ lórí ẹ̀yin Bánkọ́lé kí ló ń wò yìí?
Owó ẹyọ.
Owó ẹyọ ọ̀mùlẹ̀jẹ̀ ló ń wò ó. Sọ́rí bó ṣe jẹ́ méjì yìí kan sọlẹ̀ sódò òkun tiẹ̀ ìkan sọlẹ̀ sódò òkun àbúrò rẹ̀. Kí ló kọ àbúrò rẹ̀ ti jẹ́?
Ẹni ìtàn.
Ẹni ìtàn. Ọyẹ ẹ̀yin tọ́lá yẹ mo pè yín lọ́jọ́ tòní mo pè yín lọ́jọ́ tòní mo pè yín lọ́jọ́ tòní mo ní àṣẹ tá a pa fún náà fi ń jókòó ẹ̀ sá pa fóònù lòrùn fi ń mọ̀ lòrùn fi ń ràn làlàlà bóyá mo pè yín lọ́jọ́ tòní ọyá wà lọ rè pín owó ẹyọ méjì fáwọn méjèèjì àti Bánkọ́lé àti ẹni ìtàn ẹ lọ rè pín tó ń kálukú wọn fún ọyá ìlọ́yà oníbodè akọ̀mọ́ ọyá ẹ̀rọ dẹ̀dẹ̀dẹ̀dẹ̀dẹ̀ ìlọ́yà o.
Ah! Again.
Ọ̀ tí ì rí nǹkan kan mò ń fa bọ́ọ̀lù ogun agbẹjọ́kẹ́ ìgbénu sa etí ọlọ tọ́lọ rè bá ẹni ìtàn ti lọ bẹ́ẹ̀ ni ìtàn ètò lọ báwọn náà ti lọ bá káwọn kò mẹ́ káwọn wọn wọ́n bí káì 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 mo fẹ́ wo bí tó fẹ́ sọlẹ̀ sí mbẹ̀ ni ayọ̀
Kí ni? Ẹ tún fẹ́ pè nǹkan nínú tèmi náà. Kí lẹ rí?
owó ẹyọ ni ó ti balẹ̀ bẹ́ẹ̀ ó ti ni mò ń wò nú ẹ̀dọ̀ rẹ yìí ó ti dúró lórí ẹ̀dọ̀ fòró ni mò ń wò yìí ẹ̀rù ọbẹ̀ ni tí ọ̀wẹ́jú àwa tá àwẹ́jú la lè rí ni ó ti dá a báwọn torí bó ṣe wá sọlẹ̀ sí kodò òkun tiẹ̀ yìí ó ti balẹ̀ sẹ́dùn inú àbúrò rẹ̀ náà ìjọ́kíjọ́ tẹ́ ẹ bá ti wá rí ẹ kódà kẹ́ ẹ mọ̀ tiẹ̀ fojú kanra yín àbúrò rẹ tẹ́ ẹ bá ti wá pàdé òórùn ẹ̀jẹ̀ ń yóò rùn kanra wọn.
Ọ̀ òórùn ẹ̀jẹ̀ mi àti òórùn ẹ̀jẹ̀ títí ẹ̀ á wá papọ̀.
Bẹ́ẹ̀ni òórùn ẹ̀jẹ̀ gbọ́dọ̀ rùn kanra wọn ni ẹ ríra yín ẹ mọ̀ wípé ẹ̀jẹ̀ mi ní ẹ̀jẹ̀ mi ní.
Òórùn ẹ̀jẹ̀.
Kò sí ní kẹ́ ẹ má kódà kó rí ọmọ tó o bá bínú ẹ̀jẹ̀ òórùn kanra wọn bó ṣe jẹ́ nu ẹ ń bọ̀.
Orí mi kò ṣe sábàbí rẹ̀ èmi o. Kìnìún yan pín ọba láàárín igbó. Ọ̀kíyàn pín ẹwà láàárín ẹyẹ. Àtàǹpàkò báyìí láàárín ọmọ ìka ọwọ́. Orí mi kò ṣe sábàbí.
Ah, ìyàwó ẹ̀.
Ó ti yá ń kó ló wà látẹ̀kùn.
Má bínú ìyàwó mi jọ. Mo tún sáré jáde nísinsìnyí ni.
Kí ló tún sọ náà? Ṣé bí wọ́n pàjọ fẹ́ jáde tẹ́lẹ̀ ni?
Bí mo ṣe wà ní ọ́fíìsì ni wọ́n ní pé mo láti sáré wá rí ẹnìkan tó fẹ́ bá wa ṣe nǹkan kan ní eré àdúgbò bíbá yìí.
Ó mo máa ń ṣe àwọn expenses tó kíkan mi ò fẹ́ o, mi ò fẹ́. Ó ṣe máa sọ pé o ti lọ. Ó dẹ̀ mọ̀ pé èmi kan púpọ̀ náà ló wà ní. Ó ṣe máa dá mi sílẹ̀. Dáadáa mi ṣe ni kò fi mí sílẹ̀ sí kò má yẹ kí n tẹ̀lé ẹ wá o. Torí mi kò lè dá dúró sílẹ̀ o.
Ẹ jọ̀ọ́ má bínú. Má bínú, mo máa tó dé nísìnyí.
Mi ò bínú, kò ń ṣẹjọ́ ẹ̀. Tá ẹ̀yin ọkùnrin ẹ máa ṣe wọn di kẹ̀ǹdẹ̀ tán, ẹ̀ lè máa gbé jáde. Kò sí wàhálà, má wọrí. Mo ti gbọ́, mo fọlọ́run sí. Ti gbọ́.
Love you.
Má di àmì, mo ti gbọ́. All right. Okay. Ọ̀ọ́ni. All right. Okay. Ah, Mr. Surprise ti bẹ̀rẹ̀. Ṣáà wọlé.
Ló tó pé ọ̀ fún ẹ.
Ah, mi tó fóònù.
Ó fara ẹ̀. Sorry, sorry, má bínú. Pẹ̀lẹ́, ó ti rẹ́ àbí ṣùgbọ́n àjòkò. Ẹ àwọn tó ṣẹlẹ̀. Mo fẹ́ sáré sọ̀kọ́ tí mo bá wà. Bóyá kí n lè fi ẹ́ lẹ̀ kó lè rí bí o fẹ́ jáde ní o, bí o fẹ́ lọ sọ́sìpítù ní kò kàn èmi. Ọ̀rọ̀ kan tí mo ní kó sáré fún ẹ.
Fi ẹlẹ́nu kẹrù sí nígbà yàbí ẹ àwọn fẹ́ bímọ sísìn ni. Àbímọ sí bí ọmọ tó ṣẹlẹ̀ owó tó wà nílẹ̀ ọ̀kan náà ni torí ẹ̀ láti wà jọ kọ̀sọ́bí tó wà gbọ́ kọ́ ló máa lọ mú kọ̀sọ́bí tó wà káwá kan lọ ká gbé.
Ọkọ mi, kò sí ṣíṣì inú ilé yìí, a ò ní owó kankan, mi ò lè parọ́ fún yín.
Ojú mi, ṣé àwọn táwa nulẹ̀ àti ẹ̀ tó wà bẹ̀ ṣeré à?
Rárá o.
Gbọ́dọ̀ dẹ̀ wá.
Ó wà ní bedroom lókè, bedroom lókè.
Kí wọ́n máa parọ́, kí wọ́n tún lóyún kó máa parọ́, tó bá bí ọmọ bẹ́ẹ̀ á máa parọ́. Alpha, oṣù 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 move it.
Hello, are you mad? Woman need to unconscious now. Why do you freaking fucking what? Ah, the woman dey play now. Ah, body. Sójà wẹ̀rẹ̀ ni, dídé kọjá kama lọ náà.
Wọ́n ẹ filẹ̀.
Hey, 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 hey. Gbogbo ilẹ̀ mọ̀ tó wá yìnbọn fún wa kú ni.
Ṣàtúntà orí ẹ yí ni tí o ṣe èrè ní kí ni problem ẹ lọ? Ah, ó yá dìde sí kò tẹ̀lé wa.
Ìjàlẹ̀ bàbá, a lè fi woman yẹn sílẹ̀ báyìí.
Idiot ni ẹni. Dìde kò tẹ̀lé wa.
Láti tẹ̀lé lélẹ̀, ẹ̀fí mi sílẹ̀ kí ló dé? Ah!
Ìjà lọ, káfílẹ̀, èmi mọ̀ kó fẹ́ surprise ẹ̀, as in fẹ́ fún wa ní surprise package mo mọ̀ pa máa bá lè.
Ọlọ́run bá sọ pé kò tàlẹ́dá tó lè ní. Tani ẹ̀dá náà láyé? Ọlọ́run bá gbèjà ẹ̀dá àjà tán lóògùn Ọlọ́run. Alájà tán lóògùn Ọlọ́run. Fífẹ́ ènìyàn bá wà lọ́wọ́ tá a ṣe ní ṣì má fi fẹ́ mi lé wọn lọ́wọ́. Ọlọ́run bá sọ pé kò tàlẹ́dá tó lè ní. Tani ẹ̀dá náà? Ọlọ́run bá gbèjà ẹ̀dá àjà tán lóògùn Ọlọ́run. Alájà tán ogun ní fífẹ́ ènìyàn bá wà lọ́wọ́ tá a ṣe ní ṣì bá ṣe.
Ẹ ra madam.
Ayé Ọlọ́run ló ń gbà ní ibi tí ò yẹ mí láyé.
Ẹ dúró fún àyè dáadáa ń sọ.
Ọlọ́run mú mi.
Ọkọ ẹ̀ padà wá jókòó.
Ibi tí ògbógo Ọlọ́run bá sọ
Mo ní kẹ́ jókòó.
ibi tí ò yẹ. Ọlọ́run bá gbèjà ẹ̀dá àjà tán lò. Wá mú mi kúrò. Ìfẹ́ ènìyàn bá wà lọ́wọ́ tá a ṣe ní ṣìbáṣe. Bọ́lọ́run bá ṣe rere, ẹ̀dá lè rò pé ibi tó ń gbọ́rọ̀ àyànfẹ́ gbà ọ̀nà àdìtú.
Ẹ pẹ̀lẹ́ mà.
Ọlọ́run bá sọ pé Ọlọ́run bá sọ pé ta lẹ̀dá tó lè ní.
Ẹ pẹ̀lẹ́.
Kò sí ẹ̀dá náà láyé. Ọlọ́run bá gbèjà ẹ̀dá àjà tán lò.
Ẹ rọra gbẹ́sẹ̀ yẹn mà. Ẹ pẹ̀lẹ́ mà.
Ọlọ́run bẹ́ẹ̀ ni ìfẹ́ ènìyàn bá wà lọ́wọ́ tá a ṣe ní ṣìbáṣe.
Ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́ mà.
Ẹ̀dá ayé burú, Ọlọ́run ló ń gbà ní. Ibi tí ò yẹ mí láyé, Ọlọ́run mú mi kúrò.
Ẹ pẹ̀lẹ́ mà.
Àmì o.
Ẹ pẹ̀lẹ́ mà.
Ọlọ́run bá sọ pé ta lẹ̀dá tó lè ní. Tó bá sọ pé o.
Nurse Títí, sáré lọ pe doctor wá. In next 5 minutes, doctor máa dé bí báyìí.
Kìnìún yan pín ọba láàárín igbó, ọ̀kíyàn pín ẹwà láàárín ẹyẹ, àtàǹpàkò gbáyé láàárín ọmọ ìka ọwọ́, orí mi kò ṣe sábàbí.
Kí ló ń ṣẹlẹ̀? Ara ń fún mi o. Ó wí pé wọ́n gba operation lọ sí club àbí kí ló ń ṣẹlẹ̀ kò yé mi o. Mo dọ́dọ̀ jà lọ, mo bá ní tó dáadáa. Wọ́n ní òun ti lè yè. Ọ̀dọ́ kí náà mo wà yìí? Kí ló lè ṣẹlẹ̀ náà? Ṣé àwọn gáàsì yẹn ń bínú àbí lórí nǹkan tí ó tó nǹkan yẹn ni? Mo fẹ́ ṣàlàyé fún wọn ni. Èmi kò mọ àdúrà mi mọ nǹkan tó dé tí mo fi help woman yẹn náà. Ṣé nǹkan tó máa ń bínú sí nìyẹn? Nǹkan tí ó tó nǹkan. Bẹ́ẹ̀ nǹkan fẹ́ try kí n rí wọn kí n explain nǹkan tó ṣe tí mo fi èmi kò mọ nǹkan tó ṣẹlẹ̀ tí mo fi help woman yẹn o. Mọ nǹkan ó tán. Ta lè ta ló tún pè mí? Hello? Kí àwòwò dábàá yẹn. Ẹ̀yin guys, kí ló tẹ̀ bí èmi báyìí náà? Lórí nǹkan tí ó tó nǹkan tẹ̀tẹ̀ wá sọ di bàbàrà. Mo fẹ́ explain fún pé mi mọ ìdí tí mo fi help woman yẹn náà. Ẹ̀yin náà mọ̀ pé mo ń ṣèyàn bẹ́ẹ̀. Kí ló wá ṣẹlẹ̀ ń sìn? Àwọn ọlọ́pàá bó ṣe irọ́ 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 wọn á gbé yẹn wá. Ìjà ló ti lọ. Dáadáa. Báwo ni wọ́n ṣe escape? Kí ló ti ṣe? Níbo ló ok níbo ló wà báyìí? Ó ti ya. Ah, ok, rumour yẹn ti spread everywhere. Ah, mo mọ.
Ìwọ ló ní nọ́mbà yìí. Anyway, máa contact ẹ, má worry. Èmi gbọ́dọ̀ fún ìwé ara mi. Kí mo tún ṣe? Mẹ́ẹ́. Àwọn guys ti lọ. No wonder. Ara fún mi. Irọ́ ni, Osas gbọ́dọ̀ fún ìwé ara ẹ̀.
Kìnìún yan pín ọba láàrin igbó, ọ̀kíyàn pín ẹwà láàrin ẹyẹ.
Ìyá. Ìyá dẹ́kun.
Àtàǹpàkò gbàyè láàrin ọmọ ìka ọwọ́. Orí mi kò ṣe sábàbí rẹ̀ èmi o. Kìnìún yan pín ọba láàrin igbó, ọ̀kíyàn pín ẹwà láàrin ẹyẹ.
Aláṣẹ Damije Hotel and Suites, aláṣẹ Damije Films and Records. Ṣó fẹ́ gbọ́ tọrọ? Sórí ilẹ̀ tí wọ́n sọ wípé kémi tà fún ẹ ní Ìgbè junction pò fẹ́ fi kọ́ complex yẹn, èmi ò ní purọ́ fún ẹ, mi lè ta less than ₦30 million. Ó tún dúró mẹ́rin rárá, ó tún wá ní kí n lọ sínú gbogbo police station pé wọ́n ló fẹ́ ra gbogbo ibi tó ti ń ṣe party yẹn, ó fẹ́ fi kọ́ ìfẹ́ center, máa ta yẹn fún ẹ ní ₦25 million. Èmi ò kí ń talẹ̀ kan fún èèyàn méjì. Ìwọ bèrè mi lọ́wọ́ Abíọ́dún Chicago tó jọ rẹ̀ gangan. Ẹ bàbá Fíìk, àwọn ló máa ń talẹ̀ kan fún èèyàn méjì. Èmi ò ń ta rárá ni. Ó dà béèrè lọ́wọ́ mi lọ, béèrè mi lọ́wọ́ òtún kókó, béèrè mi lọ́wọ́ Gòlí, béèrè mi lọ́wọ́ bàbá kékeré, béèrè mi lọ́wọ́ Sakila. Wọ́n máa jẹ́ oyè wípé ejò, ọmọ mi ń ṣe kọ́bra o, python ni mí, n máa ń jẹ tán yàn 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 yàn. Èmi ò kì í ṣọ́yàn pa, tí bá ti ṣọ́yàn máa tún jẹ́yàn ni. Jẹ́jẹ́ tó bá ti mọ̀ pé kò sí owó yẹn lọ́wọ́ ẹ, gbàgbé. Jẹ́ kí o gba ọdún mọ̀ wípé ìwọ dá mi dé o, ò lówó yẹn lọ́wọ́ ẹ, ò bá ti náwó, ò bá ti nọra ń bí. A ní kó san 30M fún Ìgbè junction, inú Ìgbògbò police station, 21, 25 million fún èmi kémi gbọ́. You are now talking. 30 million plus 25 million, ó jẹ́ èlò, ó jẹ́ 55 million. Ọ̀wá ẹ̀ ṣe ₦55 million lé owó ọmọlé, owó ẹbí, owó ara, owó àwọn babes mi.
Àwọn boys, àwọn boys.
Wo àtàwọn boys mi yẹn ní ₦5 million máa ṣe láàrin ara wọn. Wàá gbà yìí. Okay, first thing tomorrow morning, mo lọ́ọ̀yà ẹ̀ wá, èmi máa sign document fún yín. Tẹ́mi bá ti gbọ́ tata tata tala tí bá ti wọlé, mo ṣe sọ̀rọ̀ ni. Dámijé dámijé, èèyàn olúwa yé wá sí àyídì, wàá gbà yìí. Zero zero. Ó mọ nǹkan tó ṣẹlẹ̀ tí wọ́n bá ń sọ wípé nípa ìṣẹ̀ṣe láyé,
Sorry. So
mo believe nínú Ifá púpọ̀.
Ọlọ́run làwọn náà tẹ̀lé àwọn àná méjì ju ìfà lọ, ọ̀rákù làwọn tẹ̀lé ẹ̀ bàbá ẹsẹ̀ yìí mò ń tẹ̀lé, ẹsẹ̀ yìí mò ń tọ̀.
Òun ló sọ wípé ìbínú ò ṣe nǹkan fún ni,
Aṣọ
sùúrù ní bàbá ìwà, àgbà tó ní sùúrù ohun gbogbo lónìí.
bẹ́ẹ̀ ohun gbogbo ló ní o, bí tàwọn náà tẹ̀lé yẹn ọ̀gbọ́n náà ọdún sùkúrù ní wa ọmọ jẹjẹ inú àlè pariwo àdápọ̀n lára wa.
Àmì ò gbọ́dọ̀ bínú àbíjù, ó dẹ̀ gbọ́dọ̀ bá mi sọ̀rọ̀ kí sọ pé mi ò gbọ́. Ah, Sílò, ṣé ó dá ẹ lójú wípé bọ́bọ́ tó dúró yẹn kò ní jẹ́ intruder fún wa, kò ní jẹ́ enemy fún wa, àbí kò lọ jẹ́ enemy?
Àwa bàbá tuale aláyẹlá ẹ mọ ọjọ́ lájọ ń gbòòrò ebi lè ṣe fún yín náà, ebi sì rẹ mọ kí mi kì í ṣe yá dáadáa. Tó bá àwọn kò mú ẹni mú wá fún ẹni yìí rẹ o, ẹ mọ kàn fáwọn èèyàn bó ṣe wà ọ̀sás àyè wà skul oye ọ̀sán wà skul àtàndà skul lọ́wọ́ gbà yẹn gan, skul gbọ́dọ̀ skul hot gbà yẹn gan, ó máa gbá front bàbá ṣàtúntà yìí sílò bàbá yìí ọkàn mi ṣe fún mi fi lófo bó ṣe wà aṣọ ọ̀gá ẹ̀ o ṣàgbọ̀n
Zero, ṣé nǹkan tó fi yé mi ni wípé bọ́bọ́ tó dúró yìí tí bá gbé pump action lé lọ́wọ́ àbí AK-47, ó máa yíyan pa?
ẹ ọ̀sás aṣọ ọ̀gá ẹ̀ máa ń ròyìn fún yín aláìsọ̀rọ̀.
Bàbá o, ẹnu ṣeré fún bàbá, ẹ dẹ́ gbàgbọ́ mi wò ó. AK-47 lè ń pariwo bàbá. Fòdókà ẹ bèrè wa lápẹtẹ, àwọn làwọn ràn gbogbo bàbá kò ní bàjẹ́.
Kò sí rèrè tó bá yẹ pé bí Zero ló ṣe ìròyìn ẹ̀, ó máa ló ṣe báyìí. Má wọrí, ebi ẹ tún máa ga jẹ́ bí ẹ lọ, ebi ẹ tún máa ga jẹ́ bí ẹ lọ.
Bàbá o.
Ìwọ gan máa wá padà wá rí i pé Ti ń kọ́lé sórí ilẹ̀.
Bàbá o.
O ti gun mọ́tò lórí ilẹ̀.
Wá wá tí mo lè tún mọ̀ láyé o.
Ah!
Lẹ́yìn ilé Ọlọ́run ló kù o. Tó ẹ gbọ́, ànábìrì pàṣẹ ọ̀run, àwọn lè jù pàṣẹ ló ń pàṣẹ lé.
Bẹ́ẹ̀ni.
Ọ̀tọ̀ lọ́rọ́ o, àwọn tó tọ̀ síra wọn.
Bàbá o. Pé mo ti bọ́ sáyé.
Ọgbẹ́ lọ sínú kò ṣe nọ́mà.
Ọlọ́run ṣe nọ́mà o.
Ṣe nọ́mà.
Mi ṣe cobra o, python ni mi o. Tó bá ń gbọ́ ejò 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 ejò. Cobra òun ṣe máa ṣe wọ́n wọ́n. But python máa gbéyàn báyìí báyìí.
Ejò ńlá.
Ejò ńlá máa mì máa mì máa tún púpù ẹ̀ dànù.
Bàbá
Máa púpù ẹ̀ dànù. Fúnra mi ni máa tún púpù ẹ̀, máa tún pìsì ẹ̀ dànù.
ọmọ ṣẹlẹ̀ bá sáré àlàyé lẹ̀ àlàyé lẹ̀ bá sáré bá sáré.
Wàá ṣeré wàá dé mi. Bàbá o.
Bá sáré.
Engineer, engineer, gbogbo ọ̀bọ̀rọ̀bọ̀ tó ń ṣe I don't understand. And you have been dealing with it for a long time. Because láti wà bí ìsìn ìrọ́lá wá rí àwọn kan sàrò sí ìró sàrò. Àyìn kò jáde sí wa.
Ẹ chairman, ẹ wò, ẹ lè bínú ṣẹgẹt àwọn guys náà kò ṣe pé àwọn náà bad báyẹn, ah, ṣe jọ máa ṣiṣẹ́ papọ̀, but mi mọ reason tó fi ṣe bí wèrè báyẹn. Ẹ jẹ́ ń pé ejò náà.
Ejò lá o pé o.
Ìwèrè náà gbé fóònù, ó dẹ̀ ring.
Ó ṣe máa gbé.
Ẹ still náà ẹ ṣì máa ní sùúrù náà ni.
Mr. Man, jẹ́ ká máa lọ. Jẹ́ máa lọ, jẹ́ máa lọ, jẹ́ máa lọ, jẹ́ máa lọ.
Ìkànnì wọn náà ló ń bọ̀.
Wá wá wá, kí ló tó fi fún disturb wa náà? Disturb wa, kí ló ṣẹlẹ̀ ẹ́ ní kó wá bá wa?
Wa ibi tí ẹ wá dàrú ní chairman tí wọ́n ní ibẹ̀ lélẹ̀, so wọn dẹ̀ like àwọn wà báyẹn. Gentleman ni wọn like àwọn wà tẹ́ wù yẹn.
Mr.
Ọmọ.
Man, Mr. Man, Mr. Man, relax. Wọ́n ní ẹ̀yin ilé wá sí site tẹ wá kó gba àwọn nǹkan tá a fi ń ṣiṣẹ́ tẹ disturb iṣẹ́ mi. Kí ló dé? You don't need all this. Ìlú tó lọ́ba tó níjòyè. You can't just go to anybody's site and destroy things and stop. I mean, it doesn't make sense.
Ta làwọn? Sọ fún wọn náà. Àbújá lẹ máa lọ kẹ́tọ́ lọ máa campaign àwọn ògbé yẹn wa, ọ̀rọ̀ owó là ń sọ yìí náà. Sọ fún wọn, ejò lẹ ralẹ̀ lọ́wọ́ ẹ̀, ejò lẹ kó fún sóyè máa yẹn, ẹ ṣe kí ni, ẹ kó tàwa jáde owó boys 20,000, ẹnjìnà àwọn lèmi bá lọ́rọ̀. Owó làwọn bá dì náà, owó ejò lẹ́sàn yẹn náà.
Owó òṣìwò ló ń pariwo, owó ló ń pariwo. Wo ọ̀ náà òfin ló ẹ lọ pé sìrò wá, sìrò la fẹ́ bá lẹ́jọ́, sìrò la fẹ́ rí.
Ok, ó yá. Ok, ó tún yá, sìró sì ni, sìró dẹ̀ tún wà lé, ó tún bíìsì mú kan.
Ẹ ó yá, ẹ wọlé lọ kó ẹrù wá fún akáwà balọ̀ tí sìrò bá ti sílé.
Dúnà dúnà dúnà. Ojú máa ń familiar. Jọ, ó mọ̀jú ìṣá.
Kalẹ̀ yìí, sẹ́yìn náà yà sí ní 1,000. Ẹ wà 5,000 ẹ máa yẹ yín sẹ́ẹ̀dẹ̀ máa ṣe kí ni, ẹ máa dóde gbà yín ni. Ẹ wò
Ó wà ó yọ school UI àbó gbé UI somewhere around àbí?
ẹ̀dẹ̀ tó ẹ ui mú lọ.
Wọ́n ti case kan àwọn guys kan tó ń nà máa kan tó gbọ́ mọ́ UI tó ń nà tó wá ṣọmọ.
Èmi náà ń wojú ìgbódà yìí pé bẹ́ẹ̀ ṣe pa mo ń try láti reconnect àwọn kódà ní hòtẹ́ẹ̀lì kan báyìí pẹ̀lú ọmọ kan báyìí tó. Ara mi wá jà.
Ọmọ èèyàn ni bàbá yìí o.
Ẹ̀rí nǹkan tá à ń sọ nìyẹn, ẹnjíníà tó ti rí sẹ́ bó ṣe ń lọ nìyẹn.
Èèyàn ni o.
Èèyàn láṣọ èèyàn.
Tó bá ní tó yàn án pèsè wọn, in fact wọ́n jábọ̀ balẹ̀ báyìí. Ìyá òkú jọ yẹn. Kí ló ṣẹlẹ̀ báwo ni náà?
Ilé nìyẹn ló ṣe ń lọ nìyẹn.
Bọ̀bọ̀ kí ló dé, kí ló dé? Wọ́n tó yẹ kí student ni wá di olóńgbowó oríta olóńgbowó kìíní, kí ló ṣẹlẹ̀?
Ẹ̀gbọ́n, ẹ wò, ẹ fìyẹn lẹ̀, ẹ wò ibi táyé bá dé báyàn yẹn máa ń jayé o. Sẹ́yìn condition ló jẹ́ kíkí nìyẹn, crayfish tó bend. Ẹbí tí mo wà yìí, orí ilẹ̀ yìí gangan mo ti ń gbọpẹ́ lọ́wọ́ ẹ̀. Ẹ̀yin náà mọ̀ bí gbòòrò ṣe ń lọ láàárín àwọn nǹkan kan wà tó kọ́ mọ̀. Ẹ wò, ìyẹn ọkọ̀ tí ẹ ń sọ̀rọ̀, ẹ já fìyẹn lẹ̀.
Tí mo ṣe rí ẹ̀ yìí, materials ló jẹ́ náà, instrument ẹ̀ ló jẹ́. A ní ọ̀nà tó ti ń sálẹ̀ jọ ṣe pọ̀, ó ti yẹ. Machine yẹn náà ojú ó máa rí sùn.
Ìbéèrè wọn ló ṣe lọ nìyẹn. Ẹ̀yin náà ìwọ ló dáyọ̀ mọ́ àwọn tó dáyọ̀ mọ́ kọ́ lélẹ̀ máa kó fún yàrá ní wájà nìyẹn.
Àlàyé ẹ bá a kó kíní wá ká
Ẹnjìnìà ọwọ́ ẹ̀gbọ́n ó ṣe ẹnjìnìà tó máa ń ya sùúrù wa o.
èèyàn mi ni ọkọ̀ máa ṣe bí
Àríwá bojú ẹ̀jẹ̀ ni a máa kó fún ẹ̀gbọ́n sọ́ọ̀tì ẹ máa mú ọ̀kan lẹ̀ àwọn fi ṣe lọ.
Ìwọ náà wọn kékeré nìyẹn, kékeré nìyẹn.
Ẹ yé kí n pè yàn fún sí o.
Wọ́n náà mi báyìí, wọ́n tẹ̀ mí sílẹ̀ báyìí.
èèyàn láṣọ èèyàn.
Ẹwà tó mi,
Yes, Chairman.
ẹwà tó mi,
Chairman.
ọmọ tó yọ sí, ọmọ tó yọ sí.
Chairman. Chairman.
Ẹ wò, ẹ wò, èmi ò ní purọ́ fún yín o. Ẹ ti ń ṣe èmi o. Ẹ ti ń ṣe èmi ejò. Wọ́n ní tágbọ́n bá ta ní ata torótoró, tí kàmùdú bá ta ní ata ní ata la. Ṣùgbọ́n kan tó bá mú èmi ejò tí bá fi lè ṣọ́yàn báyìí, ọ̀run ní lára. Ẹ wo, mo ń sọ fún yín náà, Mo ní mi ò ṣiṣẹ́ nítorí èèyàn méjì, torí ìwọ ìwà tó mi àti ìwọ ọmọ tó yọ sí mi ni. Orí ilẹ̀ tí mo gbé ń jẹ, tí mo gbé mu yìí, tí mo sọ pé mo ń sọ lówó yìí, ibẹ̀ ni mo ti ń rí owó, ibẹ̀ ni mo ti ń gbé ohun rere ṣe. Mo ṣiṣẹ́ nítorí ẹ̀yin obìnrin, nítorí pé obìnrin ló bí mi.
Yes.
Ṣùgbọ́n ẹ̀ ń ṣẹ́ mi. Ìwọ náà wò ó sí, look at you. Ìwọ tí mò ń pọ́nlé ní gbogbo ìgbà pé ojú ọmọ ilẹ̀ tó ń ṣe fíìmù yẹn fẹ́ tí a bá lókun.
Chairman.
Mo fẹ́ jẹ́ṣẹ́ yẹn tẹ́lẹ̀ ní, ṣùgbọ́n mi ní jẹ́ mọ́, mi fẹ́ jẹ́ mọ́, torí ó ti jọ fẹ́ tí a bá lókun tẹ́lẹ̀.
Dídíà!
Ìwọ ń sìn bó ṣe wà yìí, mo fẹ́ kó máa múra bí Dayọ̀ Amusa, àwọn ọmọ ilẹ̀ tó ń ṣe tíátà ẹ̀. Torí pé o ti jọ Dayọ̀ Amusa, mi ní jẹ́ṣẹ́ Dayọ̀ Amusa púpọ̀, mo fẹ́ máa jẹ́. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́yìn méjì kẹ́ máa túṣọ, kẹ́ máa dàbí ìwọ dàbí Fathia Balogun bó ṣe múra nù fún mi. Ìwọ gbọ́ngàn dàbí Dayọ̀ Amusa bó ṣe máa ń ṣe nínú múvì yẹn. Ṣe you understand? Ẹ̀yin méjèèjì lè mọ̀ wípé mi kì í ṣe introvert, extrovert ni mí. Mo wà social, kò wá ní dákí lọ́ba ìjòyè, àwọn gọ́vnà, àwọn honourables kọ́ máa dé bí kò máa rí pé àwọn ìyàwó mi wọ́n kàn lọ́ múra bákan, ààrẹ ń ṣe mi, ó ń dùn mí gan.
Àbọ̀ chairman, àwọn náà gbìyànjú náà, I'm trying now, ṣàmúra dáadáa náà.
Àbí náà.
Ẹ̀mí ilẹ̀ gbìyànjú ẹ̀ gbowó mi yọ, irú èyí sí ẹ̀ gbowó mi yọ.
But chairman, ẹ má worry, ẹ fi ọ̀rọ̀ sílẹ̀. Tẹ́yìn bá ti kówó fún wa, a máa lọ shopping bó ṣe wù yín, ṣó ti yín. But chairman, ẹ wò ó, yẹ ká sọ̀rọ̀ lórí birthday party mi náà. Báwo ló ṣe máa jẹ́ náà?
Birthday party, birthday party.
Yes, chairman.
Ah ah
Kí ló ṣẹlẹ̀?
Chairman máa bẹ́ẹ̀ jẹ́ birthday party ló ń sọ̀rọ̀ pa birthday party.
ah ah, ó ti ń gúnyán mi kiri.
Kí ló ṣẹlẹ̀?
Ọmọ oní tíátà tí mo darúkọ tí mo ló jọ olómi lẹ́ẹ̀kan, Dayọ̀ Amusa, wọ́n ló ṣe ó ṣe pẹ̀lẹ́ múfì kan Déwùmí Bẹ̀rù. Ó dà tí bá sọ pé màá gbá etí Dayọ̀ Amusa lẹ́ẹ̀mẹ́wàá. Kí ló ṣe? Ta ló náwó ń bẹ̀?
Ẹ má ṣe bẹ́ẹ̀ ṣe tó bá bà á, ẹ má ṣe bẹ́ẹ̀ ṣe tó.
Ọmọ níjọ́ tó bá máa ṣe birthday party ẹ, Ọlọ́run bá ń gbọ́, Ọlọ́run bá ń gbọ́.
Ilẹ̀ ó ṣe aláì ejò ń gbòòrò ejò ńlá tuwálì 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 àgbàlagbì tuwálì àgbàlagbì ìgbà 10 billion ejò ńlá aláyé ńlá tuwálì aláyé ọlọ́rọ̀ ọmọlúlẹ̀ gbalẹ̀ kò sí wíwèé kò sọmọ náà kò sọmọ Olúwa ọ̀nà bẹ́ẹ̀ bú ọ̀nà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ọ̀nà bẹ́ẹ̀ tẹ́ tuwálì gbà gbé fún ọ̀gá mi bàbá àwọn ará wa o.
Ah ah, Siro, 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 kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Ah, kí ló ṣẹlẹ̀? Siro, kí ló ṣẹlẹ̀?
Ẹ ṣe àwọn àbọ̀ ń bèèrè náà nìyẹn o. Ṣé ń bọ̀ láti àdúgbò kan pé màbọ̀ ní ọ̀dọ̀ alápá ṣáàkóso ara ẹ̀jẹ̀ tẹ̀ pé báwọn bọ̀ sọ̀rọ̀ ilẹ̀ ẹ̀ nìyẹn. Ilẹ̀ baálẹ̀ tó máa ń dá ìpè baálẹ̀ tó ní pé ilẹ̀ kan òun lòun ní ẹni pé ẹ hàn bí àbálẹ̀ bẹ́ẹ̀ ni wọ́n wá ẹ ẹ ẹ ẹ wọ́n dúró ló ṣe tani tani wọ́n wá ọ̀nà ẹ ilẹ̀ kan o, ilẹ̀ baálẹ̀ ni o, baálẹ̀ náà wá o, baálẹ̀ bá o wá o sì yàn pa ní fún ara wa lọ ẹ dé iran ibi bá ṣe ń lọ aláìkó ṣẹlẹ̀.
Ah ah ah, Siro, má tẹ bẹ́ẹ̀, kò ṣe tẹ.
Bàbá
Èmi wọ́n ní agbọ́n ta ni àtàgbé, ìkàmùdú ta ni àtàlà, tèmi bá ta ni Ọlọ́run ti bá ṣọ́yàn báyìí ọ̀run lálá. Á sì ro ìwà tó bá ń gbọ́ ìwà tí kì bá ṣe wípé kó má dàbí ìyájú ni bí káwọ́ sókè fẹ́ ní méjì. Akíolú ìbà rẹ̀, ọba Èkó, kákíolú tó jọba Èkó gan tó bá bá mi dọ́rú ẹ̀wọ̀ náà máa dún tí wọ́n náà wọ́n máa sọ wípé bàbá àwọn alágbé yín débẹ̀ sáré lè yẹsẹ̀ yín kò bẹ̀ lórí ilẹ̀ wo.
bàbá sọ ọ̀yà rẹ̀ mi lẹ́nu yá.
Ẹ má gbélé wa sínú ọ̀pọ̀lọpọ̀ gbogbo gbọ́dọ̀ bá mi dánwò. Tó bá lóun kó tẹ̀ sórí omi, èmi gan fún ara mi máa bring every down, máa gbé sórí ilẹ̀.
Ejò ńlá sáré ejò ńlá ilẹ̀ tó ta gbóòrú.
Wọ́n mọ òyìnbó gan fún rẹ̀ á máa pe my mother Ọlọ́run pé bó lọ́wọ́ tó bá ráwọ̀ èèyàn. Bálẹ̀ báwo ọ̀nà wo ló gbégbá ibo ló ti wá? Àsìrò jẹ́ kó mọ̀, àmì ìtì ìgbà ẹ̀gbọ́n jẹ́ kó mọ̀.
Àbá èmi ò fẹ́ bá lè tó abáyé tó gbó fẹ́yìn pé gba ìbéèrè o àlá ṣe fàájì lọ nùgà kí wọ́n dé wá sására pé owó ti wà nílẹ̀ pé ká ṣe fàájì lọ.
Owó kìíní ṣé baálẹ̀ lówó tó lè fi mi ni? Baálẹ̀ lówó tó lè fi mi. Damijé gan-an bó ṣe lóun di gbogbo kò ló ń gan ẹ̀ aláṣẹ Damijé ò tẹ kò lówó tó lè fún mi lọ Chicago tó jọ rẹ̀ gan kò lówó tó lè fún mi. Àbá kékeré lówó tó lè fi mi ni wọ́n ti lówó tó lè fi mi ní baálẹ̀ máa lówó tó lè fi mi. Wọ́n bọ́ baálẹ̀ ní náà sóhun ọba ni àti o. Bóyá mo fẹ́ mọ̀ bóyá o train to the well, o train to the well.
Àbá yìí náà
Èmi mọ̀ pé I train you to kill, bóyá o lè kill, bóyá o lè kill, mo fẹ́ mọ̀ lé.
ara yọ ẹ̀kọ́ àìfẹ́ mi náà ẹ̀kọ́ tó èmi ẹ̀kọ́ ẹ̀kọ́ yà sùúrà pàwọn lọ sùúrà dábẹ̀rù ẹ̀ mọ̀ mi náà lẹ́fìtì máa ń yọ ọ̀ ní dúró. Wà ní ìgbà ọ̀pá lẹ́fìtì.
Àṣírò ó yá, jẹ́ kí n máa gbọ́ tako, jẹ́ kí n gbọ́ ta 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 tó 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 tó.
Yé yé
Tí bá máa dórí ilẹ̀, mo fẹ́ bọ́kú èèyàn lọ́tún, mo fẹ́ bọ́kú èèyàn lọ́sí, mo fẹ́ bómi jẹ́, mo fẹ́ káwọn èèyàn máa sunkún pé ẹ̀jẹ̀ ní sàn Ọlọ́run.
ok. Èmi ẹ mọ̀ àbá ẹ mọ̀ pé ẹ̀kọ́ mi ni mo bàjẹ́ bọ́ yín gan ìmọ̀ bọ́ yín àkọ́ báyìí máa dànù ni kò sí èrè ẹ̀ má wọ̀ ọ́ rí kò dá fún balẹ̀ kò dá fún ẹ́ yé mu kúrò àmì sàwọn Ọlọ́run gan á ti lọ o yéé ká mọ̀ ní ẹ̀kọ́ pàtẹ́ pàkọ́ wọn láti gbé gbà
Gbọ́sẹ̀ ò pé ọgbẹ́ gba dákẹ́ bolúwa dàbí bolúwa pariwo jọ bá mi bẹ̀ sí bá mi lówó ilẹ̀ balẹ̀ yẹn balẹ̀ tó ń bá láyé táyà pé òun ló nílẹ̀ ilẹ̀ ibi ẹ̀ ń gan ẹ bá mi bẹ̀ sí. Gbàgbé báyìí bọ́ dànù jẹ́ ìbọn ìpamọ́ ọjọ́ yẹn sí bàbá tó àlè ẹjọ́ láǹgòrò òjò ló kí ẹ pẹ́ kọ́bẹ̀ ẹjọ́ kó ẹ bọ́ọ̀mù bàbá yẹn sì rẹ kúṣà.
Ọmọ tí mo kọ́ ọmọ tẹ́kùn bá mi ẹkùn ló máa jọ. Ẹ wo ẹ̀yin babes, ṣe rí níbi tọ́rọ̀ dé dúró yìí, ogún àjọbọ mi gangan ó ti súnmọ́. Èmi ò kí ń lo àkókò ẹ̀dìyẹ tàbí fi ajá bọ̀ kún ẹ̀jẹ̀ èèyàn, òun lèmi máa fi ń bọ̀ kún ògún fúnra láàrẹ̀, òun gan fún ẹ a máa bí happy níbi tó wà lọ́hùn pé ejò ó fi ẹ̀jẹ̀ èèyàn ó fi fún mi lóúnjẹ jẹ. Ẹ wò ojú àwọn òun làwọn fi ń gbà ọbẹ̀. Ẹ jẹ́ kí n mójú àjẹkù mi sọ, mo fẹ́ débẹ̀ fúnra mi.
Ẹ take it easy, sir.
Jẹ́ kí mi yín sí àní mo fẹ́ débẹ̀ fúnra mi ajá kòkò sọ mo bọ̀ ẹ.
Ṣé màá ní take it easy? Ẹ ẹ̀jẹ̀ yìí. Ó mi pa ọgàn save o.
Kọ́ ọmọ jáde máa lọ wá lọ gbé blọọkù ẹ̀ wèrè.
Ẹ wá ẹ dúró, ẹ̀yin ló fò ní ẹ. Ẹ̀yin ló fò ní
Kí ló ṣẹlẹ̀?
Àlàyé tó ní tó ní.
Ọ̀gbẹ́ni gbẹgbẹ́ ọ̀nà kí ló ṣẹlẹ̀? Àlàyé kí ló ṣẹlẹ̀?
Bàbá ti dé, sìrò filẹ̀, bàbá ti dé.
Túwọ̀lẹ̀ irú wọn lè tí mẹ́ra títí mú jẹyàn.
Lórí ta yìí.
Confirm.
Taba fọ́gò àgúnyàn.
Confirm.
Taba gúnyàn àṣàyàn.
Confirm.
Taba ṣàyàn àtúnyàn.
Ọlọ́run ó wà lẹ́kọ̀ọ́.
Amẹ́ríkánà kó bá má jẹ́ wọn ló gbaṣẹ́ yìí lọ́wọ́ balẹ̀. Ọlọ́run èmi ejò mi ṣe kọ́bra.
Confirm.
Python ni mi.
Confirm.
Tí bá ṣọ́yàn máa jẹyàn.
Confirm.
Tí bá ṣọ́yàn máa gbẹ̀yàn.
Wọ́ọ̀dẹ̀.
Ọlọ́run fear me, fear God.
Baba, I fear you, I fear you, I fear God, Baba. Ah, I fear you.
Americana.
Baba.
Tí o bá fẹ́ kú bí èkúté ti pa gbẹ́mí. Fi agbègbè yìí sílẹ̀.
Yàkálẹ̀.
Fi agbègbè yìí sílẹ̀.
Bàbá fẹ́ sọ̀rọ̀ tún dúró.
Fi agbègbè yìí sílẹ̀. Amẹ́ríkánà mi fẹ́ yẹ lọ. Balẹ̀ tójú wa mọ́lẹ̀ o. Balẹ̀ tó máa gbé yàn wá. Ó tún wá jẹ́ Amẹ́ríkánà. Eléyìí tó ń jẹ kíra tó ń jẹ bọ́gà. Tí ò rí pákí jẹ. Ó mọ̀ kọ́. Jẹ́ ká lọ kọ́ abalẹ̀ fún ara rẹ̀. Wọ́n tiẹ̀ alóńgẹ̀ tó sì ní sílò.
Bàbá lẹ̀ wá, èmi ò fẹ́ ló ṣẹ́ òṣì tẹ́ gbé fẹ́mi yẹn o. Ẹ wá, ẹ bá lọ máa fẹ́mi ló fò náà. Ẹ mọ̀ pé gbogbo ẹ ṣe nígbà yẹn tẹ́bi tó ìgbà mi pa. Now ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ sí i. A wà lórí sáìtì ẹran mi lọ. Bàbá, ejò ti lé wa pa o. Àwọn ọmọdé sọ fún yín o. Mo sọ fún yín kí tó gba iṣẹ́ yẹn.
Ọ̀dà, ṣé ejò rè pé kẹ́ ẹ má ṣiṣẹ́ lórí ilẹ̀ tí wọ́n pé kẹ́ ẹ lọ ṣọ́? Ọ̀dà bẹ́ẹ̀ sẹ́yìn. Ejò wa lé yín lórí ilẹ̀ tí mo pé kẹ́ ẹ lọ ṣọ́.
Bàbá, ó lé wa pa ni o.
Balẹ̀ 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 balẹ̀
balẹ̀. Ṣe ti rí tó bá jẹ́ pé kò yé yín dáadáa
Kò sí kọ́.
Ṣé mo rí pé ejò yàtọ̀ sí baálẹ̀ ni? Mo ti ń bẹ látàrí òye kan. Èmi lèmi nílẹ̀ tèmi o, ìran bàbá tèmi ló ní.
Ìjọba ìlú kan.
Ọlọ́run ẹni tí bá ṣan ọ̀run lẹ̀rọ̀. Alẹ́ mi ò ṣe kọ́bra python lèmi tí bá ti ṣán báyìí máa kàn jẹyàn ní baálẹ̀. Mi wá ṣeré ń bí rárá o, kẹtẹ́ tí inú yín bẹ̀rẹ̀ jẹ́kẹ́ gbọ́ mi. Ó ti ń gbọ́n mọ́ yín jù o.
Gbọmọgbọmọ yín ti pọ̀ o. Àfi bí gbé ìjọ náà kọ́ rè bí àná ni nígbà tó fẹ́ joyè balẹ̀ yìí. Ṣe báwa rè àwa ta lé ogun ọmọ ẹbí pa ni, àwa náà ta lé ogun ọmọ ilé pa, àwa fi yín joyè tán. Ẹ wá fẹ́ máa jà wá lẹ́sẹ̀. Ṣe rí lórí ilẹ̀ tẹ káwọn èèyàn sí yẹn?
Balẹ̀ bẹ́ẹ̀ ni.
Ṣe rí gbogbo àwọn ètò dúró yẹn ní orí wọn pàǹtí ni wọ́n lójú tèmi.
Yẹ kó sí lọ.
Ṣùgbọ́n ẹ kàn pàṣẹ fún wọn wípé wọn gbọ́dọ̀ débẹ̀ mọ́. Nǹkan tẹ́mi fẹ́ nìyẹn. Ẹ kàn sọ pé ẹ má débẹ̀ mọ́ o, ejò ló níbẹ̀ o.
Ejò àti gbogbo àwọn tó ń kó lè kó lẹ́yìn. N kò ní kinní kan yìí mo fẹ́ bá ẹ sọ. Ṣé o rí? Ṣé o mọ̀ pé bó o ṣe ṣe lọ́jọ́ sí rẹ̀ tó pa ẹ̀gbọ́n ọmọ ìdánù lórí ọ̀rọ̀ ọlẹ̀?
Àpagbé tó ń gò bá fẹ́ kú.
Bàbá I no dey there.
Torí wípé kí ni àjẹgbẹ́nigun jẹ́bọ̀, àjẹgbẹ́ làkàràmàgbò ń jòkó ènìyàn mélòó mélòó rú wọn mo ti pa. Ṣé àyè tó máa sísìn ni ò sí ni? Máa fún wọn lẹ́làpá kan níbi etí omi, wọ́n máa sín síbẹ̀.
Èsì tí mo fẹ́ bá ẹ sọ. Àbúrò bàbá rẹ bó ṣe pa Kúnlé ń jọ sí rí èmi rè dájọ́ rẹ̀ pé kán lọ́ pa. Ẹni bá dẹ̀ pààyàn kẹ̀ ṣán máa pa o.
Ẹ kàn sọ yẹn fún wọn.
Ejò.
Balẹ̀ ẹ gbọ́, balẹ̀ ẹ gbọ́, ṣẹ gbọ́, wọ́n ní pé ilẹ̀ yẹn ọ̀rọ̀ yẹn bọ̀dẹ̀ gbé wọ́n tó yín bẹ́ẹ̀ balẹ̀. Wọ́n kìlọ̀ fún kẹgbà tí wọ́n pé ọmọ yín pọ̀ lẹ̀ máa jẹ́ wọn lẹ́ẹ̀kan kan nù ẹ fáyín pé escape ẹ̀ save o. Náà sì yàn bọ́ọ̀sì yóò ilẹ̀ wọ́n dé wọn ara tá a gbọ́ ejò ẹ̀yin kọ́ máa sáré ibi ẹ̀kọ́ ni yàyà kú dànù ẹ bẹ̀.
Baálẹ̀, ṣé mo kàn sọ fún yín sí ẹ ṣe bẹ́ẹ̀ ń pẹ́ nígbọ́? Ó dà pé ẹlẹ́kọ̀ọ́rùn fẹ́ máa polówó. Ẹ mọ̀ pé gúnugún ti jẹ bó jẹ gbé. Àfẹ́ rí anybody ilé lọ ilé. Àwa ti gbórílẹ̀ àti jẹ àti mú o. Tẹ bá dalẹ̀ lásán yẹ wo ẹ má wọrí ṣe ti gbọ́. Ẹ jẹ́ máa lọ sórí wọn tí ẹ má wọrí.
Bí Kúnlé olóko bí tàkúté ni.
English ni o, kò sí yóò ẹ wọ́n wà lórí wa.
Ìgbà náà. Balẹ̀ ṣé wọ́n ti bàbá lọ lóde bá jáde.
Osas, èmi gbé iṣẹ́ fún ẹ kó bá mi pa èèyàn, ìwọ wá débi wá fún mi náà bullshit stories. Ẹ́ kò sẹ́ni tí mo gbéṣẹ́ fún rí tó wá tó tán mi down. Mo tètè fún láwọn incentive tẹ́ kó máa jẹ́ kó rí ewu láti kó ṣiṣẹ́ fún mi. Mo ní wọ́n fún mi láwọn stories tó tẹ́ pé orí mi tiẹ̀ dàrú báyìí.
Ẹ wo Mr. Adebayo, èèyàn tẹ́ ní kí n pa yìí, mo find out pé kò jẹ́ yín lówó, ẹ̀yin lẹ jẹ́ lówó. Ó dẹ̀ tún ní kí n sọ fún pé òun ready àti fún yín ní 2 million again pẹ̀lú ẹ tí ní kí n pa yìí is a very important person to me. Nǹkan tí mo wá fún sí ni pé kájọ settle amicably, kẹ́ẹ̀dẹ̀ gbàgbé.
Kí ló kọ́ ìpínlẹ̀ yóò jẹ́ mi ₦2 million? Kò bá máa jẹ́ mi two kọ́bọ̀. It's none of your business. Iṣẹ́ tí mo gbé fẹ́ lẹ́yẹ kó ṣe.
Osas never kill because of money.
You don't kill because of money? Ha! Osas, nobody fuck with me and go away like that. Èmi ni. I have a surprise for you. I'm coming.
Osas. Mr. Adebayo, no, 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 not up to that extent. Ẹ wọ, ẹ jẹ́ kí n sọ nǹkan fún yín o. For your own life, ẹ jọ, ẹ gbé bọ̀ yẹn sílẹ̀. For your own life, because a lè ṣètò ọ̀rọ̀ yìí amicably.
Settle.
Mr. Adebayo, ẹ try to understand.
Chance settlement kọjá. Ọjọ́ tí mo ti ń gbé ìbọn sókè báyìí, tí ọ̀tá ẹ̀ bá jáde, mi ní gbébọn sílẹ̀.
Ah, ẹ máa gbélé sílẹ̀ o.
Yes. Máyì.
Ẹ káàsán o. Ẹ káàsán o. Mr. Sars la bẹ̀rẹ̀.
Ẹsẹ̀ ni yòó ń jọ́sà sí níbí. Yes, Mr. Sars. Yes, Mr. Sars. Yeah, move. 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 Move.
Ẹ
Ẹ wá, ẹ wá, kí ló ṣẹlẹ̀ gan-an?
You keep out. Apààyàn yẹn, you are a killer. Move.
Èmi.
Move, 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 move.
Àwọn ọ̀gá yín lè mi bá lẹ́jọ́. I don't have anything to say with you.
Move.
Ẹ máa sọ bẹ́ẹ̀. Ọ̀gá yín lè mi bá lẹ́jọ́. Ẹ̀yin wọ̀ ẹ̀jẹ̀. Àlejò máa lẹ̀ ẹ́ máa bá ìfà. I will deal with you. I will deal with you guys. Máa lọ fún ẹ fún yín.
Bọ́lọ́run bá sọ pé kú ta lẹ̀dá tó lè ní. Ta ni ẹ̀dá náà láyé? Bọ́lọ́run bá gbèjà ẹ̀dá àjà tán lógun Ọlọ́run. Alájà tán lógun Ọlọ́run.
Adésínà ọ̀kàrí sórí ẹ̀yìn lọ̀rọ̀ bí ọjọ́ ọ̀rọ̀ bá pé ẹnìkan kì í sí ọgbọ́n àsìkò ọ̀rọ̀ tó lónìí. Ìwọ̀n àbá àgbà tó ti pé dandan dandan ilé ìwé kíkà ni mo gbọ́dọ̀ múra sí ọ dáadáa. Ń bọ̀ wá o, ń bọ̀ o. Kárí láì Adésínà ìgbà lọ́wọ́. Ṣàyà báyìí ìjàyà tẹ́lẹ̀ kù ọ̀kárí lọ́dà fún. Mo mọ́ra, mo kìlẹ̀ mọ́ra.
Ó dùn mí bá mi.
Mo mọ́ra, mo mọ́ra, mo mọ́ra, mo mọ́ra. Yíra díẹ̀ lọ́dà fún. Àṣìlá ń tàgbẹ̀rẹ̀ agbẹ̀rẹ̀ bàbá ọjọ́ kùnrin náà. Adésínà, béèyàn bá ṣe ọ kó kú kó kú níta ó ẹ máa mú mọ́ra girigiri lẹ́sẹ̀ bọ̀ ọjà wọ́n lọ́ọ́ jẹ̀ ká olúwa rẹ o, wọ́n lọ́ọ́ jẹ̀ ká olúwa. Máa mú mọ́ra, máa mú mọ́ra o, ẹ ń ta ọ ẹ máa ta bẹ́ẹ̀.
Báyìí tẹ́ bá ṣe kan lánàá náà.
Ẹ mú mọ́ra, kì í pọ̀ jù, kì í pọ̀ jù. Adésínà, ọ̀pá àṣekánjẹta kì í pọ̀ jù. Ọmọ ewé gbogbo kìkì oògùn ní ọ̀gbà. Ọ̀yà ó di mímu ọmú tako ni o.
Ó kòrò bá mi.
Orí ẹ bàjẹ́ tẹ̀ ẹ́ dáa ni ẹnu gbẹdẹgbẹdẹ gbẹgẹdẹ kọ́ mú.
Ẹni mú tán.
Mú tán, mú tán Mo ní ọmọ kẹ́ni ẹ tẹ̀ yẹ bá mi.
Ó kòrò bá mi.
Mo kẹ́ni kíá. Ọ̀kárí láì o ti bọ́ sódò òkun rẹ̀ nù. Akọ́dá ayé ọ̀dọ̀wọ́ yín lónìí, àṣẹ̀dá ọ̀run ọ̀dọ̀wọ́ yín lónìí. Àkọ́kọ́ tètè délé ayé tọ́já tiẹ̀ sórí òfurufú jáńgádò ilẹ̀ ọ̀gẹ́rẹ́ afọkọ́ yẹrí pàkìtì àgbò. Ẹlẹ́dàá ọ̀fọ́nẹ́jẹ́ òdòdó wọn ò gẹ̀dú dasẹ́dẹ̀ pẹ̀lú tí gbé nínú ìgbé kàlùkàlù. Eégún ayé o! Èsì bọ́ọ̀rù o, ọ̀sán garígarí gángan ọba mákè kutukutu ọba ìgbò kúkú dèrè òrìṣà láọ̀sẹ̀ rẹ̀ mọ̀ gbò. Irúnmọlẹ̀ ojú kọ̀tún, igba mọlẹ̀ ojú kòsì, ọ̀tàlélógún irúnmọlẹ̀ tó dátàrí ọ̀run gbangba. Mo pe agbé agbé jẹ́mi ní mọ́rọ́ yẹyẹ yẹmi ọ̀tẹ̀rẹ̀ mọ̀ fìyà ẹ wá jẹ́mi ní òun tèmi. Mo gbé àlùkò àlùkò jẹ́mi ní kòsùn ẹ̀yin ìyá mi o ẹ wá jẹ́mi ní òun tèmi. Mo pẹ́ lẹ́kẹ̀lẹ́kẹ́ pẹ̀lẹ́ ọmọ àbíkọ́ òdì funfun nẹ́nẹ́nẹ́ ọ jẹ́mi ní òun tèmi. Ọyẹ sáré tètè kẹ́ wá jẹ́mi ní òun tèmi, mo fẹ́ rí yín ni. Ajímọ̀rọ̀rọ̀ àwọlé ẹlẹ́pọ̀ àlà funfun àwọ̀ òjòkun òfèèfé adíkàdúdú ọ̀nà ọ̀run adéorí àgógógún kìkìjẹ tàfọ̀ kò gbọ́dọ̀ kásù ọ̀gẹ́rẹ́rẹ́ làgbẹ̀ wọ́tọ́kọ́ tiẹ̀ lẹ́yìn ẹ̀yin ìyá mi o ó ń dà. Mo mara o, ọ̀kàrẹ̀ ọ̀kàrẹ̀, mo mara o, nsara yòókù bẹ́ẹ̀ ara ni wọ́n dálé. Mo mara, mo mara. Òró gángan là bó sùn àwo ìbẹ̀rẹ̀ pẹ̀tẹ́ là fi rẹ tọ́lọ́fọlọ́ àtẹ́lẹwọ́ ẹ̀kúnyà mẹ́wàá wà ní fígbàrí ọwọ́ Ẹlẹ́dùmarè. Pẹ́nípẹ́ní sáyàwó lọ́dẹ gbòlú ìyìnní fúnni níyàwó èwì adífáfọ́ ọmọràn tètè tí ìfẹjọ́júmọ́ béèrè gbogbo rẹ̀ tí ìfọjọ́ kan dúpẹ́ ńgbọ̀rọ̀ rẹ̀ dàrú. Ó ní ifá o kíní yóò rí bíi tírí mọ́ bára agbẹ́nirègún ìgbà yóò tóbi ṣe tó tẹ̀lẹ̀ wọ́n nígbà tá a ṣe ọ́ lóore tó dúpẹ́ lọ̀rọ̀ rẹ̀ fi dàbí ọlọ́sà kẹrù ẹni lónìí. Mo dúpẹ́ lọ́wọ́ yín, dúpẹ́ dúpẹ́, mo dúpẹ́ pé òkun o.
Adésínà, kò sí kinní kan tí ó ṣe ọ. Apá àtẹ́lẹwọ́ kan kì í kálẹ̀, tàtẹ́lẹsẹ̀ kan kì í kánà. Yìí pa ọ́ lónìí, pa ọ́ lọ́la, ẹnu ẹnu làtẹ́lẹsẹ̀ fi pàkúrọ̀ ojú ọ̀nà.
Bọ́lọ́run bá sọ pé kú, ta lẹ̀dá tó lè ní ọ̀tán? Ta ni ẹ̀dá náà láyé? Bọ́lọ́run bá gbèjà ẹ̀dá, àjà tán lóògùn Ọlọ́run. Alájà tán lóògùn Ọlọ́run. Fífẹ́ ènìyàn bá wà lọ́wọ́ ọ̀tá ṣe ní ṣìbá. Má fìfẹ́ mi lé wọn lọ́wọ́. Bọ́lọ́run bá sọ pé kú.
Ilẹ̀ o, yọ ẹyin ọmọ mi. Ìwọ jẹ́ nǹkan tó fọ́ mi. Ẹ ó dẹ̀ ṣe ti ọmọ mi. Ẹ ó ló báwọn ṣe gbogbo mú ọkùnrin. God bless you too. Ìwọ náà dàgbà lágbára Ọlọ́run. Thank you very much. Ṣe gbogbo gbà.
Yes, welcome, ma. Thank you.
Inú mi dùn gan, ṣé o.
Ibi tí ògbógo Ọlọ́run bá sọ pé
Wá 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 bí báyìí. Ẹ̀yìn Ayọ̀lá, jẹ́ kí n pè é padà, ṣó ti gbọ́? Olórí ibú kan jẹ́ ń dín pẹ̀lú ẹ̀, mò ń bọ̀. Wá ọ̀gbẹ́ni, ìjẹta kọ́ ló ti sọ fún mi wípé o máa wá fún mi lówó mi. Tó o fi ìyá àti bàbá ẹ̀, tó o fi wọ́n ń ré, tó o fi wọ́n búra, tó o ní pé kó gùn ni kó ṣe wọ́n bá kan nǹkan kan ní ọ̀yà ni kó bù wọ́n jẹ. Yìí pé tó o bá wá sanwó ilé mi ní ìjẹta. Mo dẹ̀ white láti gbà yẹn. Ó tún ti kọjá lọ nìyẹn o, Ọlọ́run ní wàá bí o.
Ẹ gbogbo èèyàn náà ló mọ̀rọ̀ Nàìjíríà pé ó dọ̀bù gbogbo ẹ̀ máa ń fún papọ̀ ni. Ìgbà méje mi àmọ́ fẹsẹ̀ rìn láti bọ́ sọ tẹ́mi ó fẹsẹ̀ rìn délé ní tó fa òru lèmi ń wọlé ní tó fa àti ẹ̀ àfihàn nù.
Mo rò pórí ẹ̀ ò pé. Ṣé ìwọ nìkan ló ń gbénu ilé yìí? Wọ́n ti sọ pé gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ti kọlà rádaràdá, wọ́n ti ní má gbọ̀kọlà ẹ̀mí ni mi ò bá tún mọ gbọ̀kọlà sílé. Ṣé bí lára àwọn bọ́ìsì ẹjọ́ ń gbénu ilé yìí lélẹ́yìí?
Ẹ wo bí sẹ́rí, ẹ má fi èmi wé àwọn kan o. Iṣẹ́ tó ní kálukú ṣe ó yàtọ̀ síra wọn o. Ṣé ti gbọ́? Ṣé torí pé mo jẹ́ yín lówó lélẹ̀ wá yọnu sí mi lára báyìí? Kí ni ẹ̀yin tó yẹ pé àrọ́jú jẹ kọ̀ ọ̀bùn ni ọ̀bùn tún dẹ́kọ̀ ẹ̀ kiri.
Ẹ èmi lọ bù.
Ẹ
Àyàn ga ẹ̀ láyé, ajá ni ó jẹ gbogbo ẹnu, yóò bulẹ̀ ojú rẹ̀ jẹ. O ṣe ó jàre màjá wà lálùbáríkà á dá fún ẹ.
ẹ pẹ̀lẹ́.
Àwọn èèyàn lélẹ́yìí, àwọn ẹgbẹ́ yín tẹ́jọ́ ń gbénu lé ni wọ́n ń lọ yẹn tó lọ ṣí ẹ̀kọ́ tó sanwó fún tèmi òní pé wọ́n ń rọ́jú jẹ̀kọ̀ ọ̀gbun èèyàn lásán.
Olùsí Sọlọ́màkìní ìmẹ́ tó gbé sọ̀rọ̀ níta bá pẹ̀lú mí sí ni mọ wòrí wòrí ó dàbí kò sí náà bò. Gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́ ẹ wo, ẹ kò sẹ́jọ́ lọ́wọ́ yín, ẹ kò sẹ́jọ́ lọ́wọ́ yín tó dáyìí náà ní gbogbo ẹ ṣe rí. Ṣé ó ṣe ṣe lẹ́yìn náà lẹ táàsì lé tẹ̀rọ owó kunlé látijọ́ yìí?
Mo rò pé lórí burúkú ni ẹ. Èmi màá ló ń bá sọ̀rọ̀ lálejò.
Ẹ ní mi mo ní kí sàlébù yín fún yín ni. Ṣé ẹ wo kò sí wàhálà, ṣé ẹ fẹ́ gbowó lé yín ni? Tí wọ́n yẹ pé sẹ́ni tí mo fẹ́ ti ká ló bọ́ sí ni irú lẹ́yìn ibi mẹ́jọ ní kọ̀. Ṣé ilé tẹ̀yẹ̀ bá yín gbé ilé jẹ òun bá lẹ kọ́ kalẹ̀ tẹ́tẹ́ ìrówó kun yín ni. Ẹ mọ tí bá ti dé wà fún yín lówó yín. Ẹ máa sọ̀rọ̀ sí mi pé àwọn ọ̀kọ́là kílẹ̀ kọ́ ilé kílẹ̀ kọ́ ò tẹ́nìkan ò tí ì kọ́ rí gẹ̀gẹ̀gẹ̀ gẹ̀gẹ̀ gíngíngín.
Mo rò pé lórí burúkú lọmọkùnrin.
Gíngíngín gẹ̀gẹ̀gẹ̀ gẹ̀gẹ̀ gíngín ìbáde fún yín lówó yín.
Aṣọ lórí burúkú ni mo gbà sílé. Ilé tèmi lèmi òkun lọ́dún 5 tó ti ń gbé bí àpò lórí burúkú lọmọkùnrin ọ̀kọ́lá ọkọ̀ wèrè.
Ibi tó ń gbọ́rọ̀ àyànfẹ́ gbà ọ̀nà àdìtú.
Wàá bá mi bí tó bá dé.
Ọlọ́run bá sọ pé kú. Ọlọ́run bá sọ pé kú, ta lẹ̀dá tó lè ní. Kò sí ẹ̀dá náà láyé. Ọlọ́run bá gbèjà ẹ̀dá, àjà tán lóògùn Ọlọ́run. Bẹ́ẹ̀ ni. Fífẹ́ ènìyàn bá wà lọ́wọ́ ọ̀tá ṣe ní ṣìbá. A ṣe ní ṣìbáṣìbò.
Kí ló ṣe ẹ́ tó ń ronú tó? Ọ̀gbẹ́ni, kò tó rò ilé ayé tá a wà yìí, èèyàn gan wo kò tó rò ó ti yí ẹ. Àìmọye èèyàn tó ti ṣẹ̀wọ̀n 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 tẹ́ pé kò sẹ́ni tì pé èèyàn ṣẹ̀wọ̀n, pé èèyàn wọ yúnífọ́ọ̀mù yóò ní anything o, kò ní mí ní o. Ohun kan tí mo kàn ń try láti sọ fún ẹni pé gbogbo nǹkan tó ti ń rò láti ọjọ́ ojoojúmọ́, a máa jòkó, a máa sunkún, a máa ṣe everything, kò tán ṣòro ayé ẹ o. Ìjọ́ mélòó ló kù fún ẹ̀ ń sìn? Ó yẹ kó dìde, kó jára mọ́ṣẹ́, ó ti yẹ kó ṣeṣẹ́
Kàsálí, kò lè yé ẹ.
ẹ́.
Lóòótọ́ ni, ojoojúmọ́ mo máa ń ronú. Ọ̀rọ̀ mi ò wá tó rò ni, ó tó rò. Gbogbo ìrìn àjò ayé mi ṣé láti Ìbàdàn ni àbí bí mo ṣe dé bí báyìí? Ah, ṣùgbọ́n Kàsálí, kò lè yé ẹ. Ìrìn àjò ayé mi ò lè yé ẹ.
Bọ̀dé, mo ti ní kó má máa wá mi wá sí báyìí mọ́ náà. Ìwọ náà wò náà, táwọn fellowship brother, fellowship sister tó máa rí ẹ, kí ló fẹ́ kó máa fi?
Máa yìí wá, kí ló ń ṣe yẹn náà? Ṣá ti ṣeré tó yẹn náà ni.
Gbogbo tó bá ń rí ẹ pẹ̀lú mi, wò bó ṣe rí náà, kí ló fẹ́ kó máa rò?
Wá máa yìí, kí ló ń ṣe yẹ? Ọmọ àti ń tẹ̀ ọ̀rọ̀ ìfásánà kẹ̀.
Kí ló kàn mí pẹ̀lú àwọn fellowship brother ẹ, àwọn fellowship big, àwọn fellowship sister ẹ tó bá rí ẹ, kí ni tèmi pẹ̀lú yẹn? Kàn wó ra ẹ dáadáa kó wò mí náà, ṣé àjọ ẹni tó yẹ kájọ máa rìn ni? O ò sí level èmi, kò yẹ kájọ máa rìn rárá, mo kàn gbá kámú torí kárí over dáadáa tèmi náà ní ni. Careful o, ah, má jẹ́ kí mi àti ẹ wojú ara wa o, gbájáre.
Òwà dẹ̀ ti jẹ́ kí n dé school tó bá jẹ́ lẹ́yìn nínà.
Àgbà ti ṣeré jù àbí?
Àwọn yòókù nǹkan.
Ó yá ń sìn, ó mọ bó ṣe máa béèrè púpọ̀ àwọn tó kù nǹkan. Ẹ̀yìn ẹ̀yẹ nǹkan wọ́n máa kó wá bá ẹ̀ lé ní, ìbáwọn jágọ̀ bíi tèmi. Já lọ kó lọ gbowó lọ́wọ́ wọn, o tún ní sanwó báyìí kì í sìn.
Owó mọ̀ pé wọ́n lówó nà.
Bẹ́ẹ̀ni.
Kí ló ṣẹlẹ̀?
Wo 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 wo, àmì ò ní kankan ṣe pẹ̀lú ìwọ sọ́sẹ́gbẹ̀ ìwọ.
Bọ́ọ̀lù èèyàn tó ṣú ló máa ń gbàgbé, èèyàn tó bá fọwọ́ púpọ̀ kì í gbàgbé. Òkè gbówó lọ, ìwọ̀n kan ló máa gbóná fẹ́lifẹ́li.
Waste ẹ̀, waste ẹ̀ jọ.
Aspia. Narote, Narote, Narote. Aspia. Narote, Narote, Narote. Aspia. Narote, Narote, Narote. Ṣojú ẹ̀. Wò mí. Wò mí dáadáa. Ṣọmọjú yìí. Ọ̀sá àṣàbí kí ló pè ẹ́. Tójú mọ́lẹ̀. Ojú sókè. Gbogbo àwọn tó wà bí. Bóyá a rí ẹnìkan àbí kejì tí o ti rójú ẹ̀rí tàbí tó mọ̀.
Bọ́dé. Bọ́dé. Bọ́dé, Bọ́dé, Bọ́dé. Bọ́dé.
Oh guy, don't talk too much. Mo sọ fún ẹ, ojú mi ló ṣe náà, èmi náà fẹ́ yìnbọn fún tí mo fẹ́ gbàbọ̀n. Wọ́n ló yẹ kó kú náà, ẹni tó yìnbọn nìbọn bá náà. Gbogbo agbára tó ní ẹ, ṣé o mọ̀ pé bí ló yẹ kó ti máa wá lò? Okay, o fẹ́ máa believe pé wọ́n wá ìzàbí. Má sọ̀rọ̀ mọ́, ibi awíládé yìí.
Lórí bóyá jẹ́ gangan ló ti gbọ́ láti ẹnu ọ̀rẹ́ ẹ̀ gidi gan ẹ̀. Gbogbo agbára tó ní bó ṣe ń ṣe gbogbo ẹ̀ náà láti gbọ́. Ṣùgbọ́n kó tó di pé àwọn ẹlẹgbẹ́ wa tó kù máa jí ẹ gbé kó ṣòro fún ẹ, àá ò pé káwa tètè gbé ẹ ká ṣòro ilé fún ẹ gangan kó dára wa kó yí ẹ. Àpẹ láwọn squad wa tó máa lọ máa budán kó yí ẹ pé jẹ́ ẹ. So níbi tó wá wà yìí náà ń pè ní ojú ọlọ́mọ tó. Ibi tí ọmọ ti ń ké tíyà ò gbọdọ̀ bẹ́ẹ̀ bó ṣe jẹ́ mo ti sọ fún ẹ yẹn, ẹ wàá mú rò. Fọmọdé yìí. Ẹ wọ́n ní ọlọ́nà náà ló ń tọ̀. Good. Ṣe.
Ṣé ẹ rí bóyá wàá lọ báyìí?
Oníkálukú kó máa jayé, kó máa ṣe fàájì. Báyìí yẹn ṣe bá ń lọ báyìí, a máa bẹ̀rẹ̀ sí pín owó yẹn fún oníkálukú gẹ́gẹ́ bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Ṣé ọ sáà? Mo fẹ́ kó yé yín o, another business tún wà, another operation dey for Wednesday. Ẹ jọ fẹ́ kí oníkálukú kó wà fẹ́ kó máa jayé ẹ̀. Kóyé kóyé kò sẹ́ni ló fẹ́ bó lóṣù tọ̀. Bó ní máa ṣọ̀, bó ní máa ṣọ̀, bó ní máa ṣọ̀. Bàbá wàá ṣe o. Oye, eléyìí fún bàbá. Bàbá yẹn ká gbowó báyẹn, ká gbowó belé ìjẹ́. Ẹ náà gbà ó fún wọ́. Owó ajé òkùnkùn mi sọ. Wọ́n àgbà ọ̀rọ̀ wọn àgbà. Ẹ ṣayé bó ṣe wù yìí. Ẹ jọ ẹ ṣe fàájẹ pé yẹn wọlé ẹ jọ. Wàá ṣe eré ọmọ tó ṣù ọ́, jayé ẹ lọ.
Orí ò já mi tó bá yé wa.
Yéwà ẹ jà mí, ẹ wo nǹkan tí mò ń ṣe. Ẹ bá tán tó mú lọ lọ. Tó bá di rọ alẹ́ Tuesday ká pàdé, right? Ọmọ bẹ́ẹ̀ jẹ́ rí. Máa ṣọ̀ ẹ wò. Bàbá
Ẹ wò.
wọ́n ní iṣẹ́ yóò yá. Báńkì àwọn ló lè gbélé, àkàtà tó ló lè gbẹ́ lé. Lọ́wọ́ ọba yìí. Iṣẹ́ yìí, àbí kí wọ́n ṣe kó fi lọ́mọ lọ́wọ́.
Yàrá ni ẹ lẹ ẹ mo fẹ́ ra indomie.
Báwo ni òkèlè? Yes. Ọmọ wà ṣọ́ọ̀bù, ọmọ wà ṣọ́ọ̀bù. Ẹ̀yin wá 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 wá. Okay. Ọ̀rọ̀ ẹ̀yìn bọ́ì tí ó débi tó máa ń ṣe dáadáa yẹn tó wà ní yunifásitì yẹn.
Ẹ wò ẹ wò ẹ wò.
Wọ́n lọmọ náà ti ń fò bọ̀ wọ́n ní tí n bá ti géètì wọn ló lè fò wọlé. Àwọn ará tẹ́nàtì wọn ní wípé ṣe ló máa fi mísíkì pariwo sáwọn létí. Wọ́n ní kò sára tí kì í dá ń gbọ́.
Ẹ wò, èmi fẹ́ sọ fún yín tipẹ́tipẹ́ ni o ti dá tẹ́yìn náà tẹ́ ẹ sọ. Sẹ́rí aago 1, aago 2 òru bí ṣe ń wọlé nu o, àwa la lọ sí géètì ńgbà mi tó yẹ pé yóò mọ gbá géètì báyìí ni wọn àtàwọn ọ̀rẹ́ rẹ̀. Sẹ́rí ń ṣe bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tó wọn àtàwọn ọ̀rẹ́ bá dé báyìí, bẹ́ẹ̀ ni wọ́n kó obìnrin wa, wọ́n máa pílé orin gbogbo yóò máa ṣe gbìngbìn gbìn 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 tẹ́nìkan sì gbúdọ̀ sọ̀rọ̀. Ẹ nǹkan tẹ̀mí rí lọ́rọ̀ ẹ̀ ni pé bó ṣe wà, wọ́n ti dẹ́gbẹ́ lẹ́nu léyìí, ó ti dẹ́gbẹ́ kùnkùn lẹ́nu léyìí.
Ah, ẹgbẹ́ tó sọ yẹn, that is court.
Àyèmí mọ̀ bóyá police station ní jẹ́ àmì mi sáà mọ̀ wọ́n ti dẹ́gbẹ́ lẹ̀.
Ah, kí lè máa ṣe sí báyìí Ọlọ́run o. Mo máa lébọ̀ yìí jáde lé mi ni.
Èmi mọ̀ ẹ bóyá kẹ́ lé.
Mo máa lé dànù mi tiẹ̀ lè stand ẹ̀ mọ́ rárá rárá rárá. Ah, it's becoming unbearable for me. Kí ló dé nílé tó jẹ́ pé Ọlọ́run ọba ló jogún ẹ̀ fún mi tí mi ò léèyàn pa àfọlọ́run.
Ẹ sẹ́rí ọ̀rọ̀ ìbò lẹ́yìn sọ sẹ́yìn tí náà ti gbàgbé ọdún tó kọjá lọ́hùn ibi báyìí kọ́ ló dúró sí tẹ́yìn tí ń sọ fáwa pé ẹ àwa kan o, ẹ àwa kan onígbèsè àlàáfíà sì jowó lọ. Ṣé bóun tó ti ń sanwó tí ò lálàáfíà òun kọ́ lè jẹ́ lálàáfíà yìí? Ẹ wá bẹ́ẹ̀ sì le. Sẹ́rí bóyá kẹ́ bá lé sí àwọn oníkíní tẹlifóònù lọ, ẹ sọ fún wọn pé ẹ fẹ́ lè yàn kan nulẹ̀. Text message lásán làwọn yìí. Nígbà tó bá rí text message látọ̀dọ̀ MTN tó ní látọ̀dọ̀ pé ẹ lálejò pack out, lálejò pack out, yóò kó jáde. Ẹ má sọ fún pé mi mo nígbà táyì sọ pé yìí sátẹ èmi ní Kẹ́mi wá lé kí wá ní ẹ etí ẹ mọ ọ̀nà bíi tí ẹ
Irọ́ kékeré ni. Wá wá ẹ gentleman. Jẹ́ kí n rí ẹ gentleman. I think it's high time tí mo máa sọ tòótọ́ ọ̀rọ̀ fún ẹ. Ẹ òkèlè ló fẹ́ jọ ẹ̀sùn mi sí.
ẹ ẹ lálejò kí lẹ́mi ta ni mo fẹ́ jọ sùn.
Ṣé bí wọ́n ló ń sọ́nsìn gbogbo bó ṣe ń dé láago 2 tó ń dé láago 3 tó yẹ pé wọ́n ló máa ń ṣí gate?
Lálejò ṣé bẹ́ẹ̀ yín tẹ́tẹ́ ni mo ní mo fẹ́ ra indomie. Ẹ dákun tó lọ Ọlọ́run ní tí ọmọ yín náà ṣé bẹ́ẹ̀ yín lè ìjà tó wà láàrin wa ti parí ẹ o. Ẹ̀yin lẹ sọ pé ẹ ń pariwo wọ́n dẹ́gbẹ́ kòkó lẹ̀ tí mo sọ pé àkíní jẹ́ bẹ́ẹ̀ tẹ́ sọ pé ẹ fẹ́ létí ìsìn tún bá bẹ̀bẹ̀ pé à.
Ẹ no, lẹ́gbẹ́ òkùnkùn èmi sọ pé court ni wọ́n ń pè é.
Ẹ̀yin gangan lẹ kọ́kọ́ sọ, èmi ò mọ nǹkan tá ń pè ẹ̀yin lẹ́lẹ́ fẹ́ lè.
Landlady, ẹ wò.
Yes please.
Mo ń sanwó mi nínú ilé ni o. And then mo rò pé mo demand respect. The other time, ọmọ ẹ̀yẹ mi kan wá mi wá, ó ní ẹ ní láti obstruct ẹ kẹ́ máa bílẹ̀ àwọn question tí ó
In fact, ẹ wò landlady, àwọn gang náà tó wá wá mi wá, ojoojúmọ́ ló máa ń sọ fún mi pé ẹ máa ń disturb àwọn, kí ló dé?
Èlé ló fẹ́ jú ẹ̀sùn mi tí àwọn tenant tó kọ̀ bá dẹ̀ wà ókè, ṣé mi ò ní complain ni?
But mo sanwó yín now, I pay your money promptly.
Wẹ̀lẹ̀, ó ti wá sún mi ní gbígbà báyìí.
Aha. In fact, àwọn tí ò ń sanwó lé gan ẹ complain pa àwọn mọ́, ó jẹ́ àwọn táwọn sanwó lé fi kò sí nǹkan tó kàn pẹ̀lú life tèmi náà. Tó bá wù mí, okay. Ìgbà tí mi dé nílé, actually, ẹ máa ń wò pé mo máa ń wọ slippers, mo máa ń wọ, but nísìnyí Ọlọ́run ti upgrade mi, ayàtọ̀ sáwọn tí ó kó lójú kan náà. Mo dẹ̀ ti wá òkè nsìn.
Ẹ ọmọ kí tó sọ̀rọ̀ dé yẹn, àwọn ẹbí mi ni wọ́n fẹ́ kó wá. Wọ́n wá ní wípé àwọn kó bọ̀ bíbá. Mo wá wò pé mo fẹ́ tún gbogbo bíbá yìí ṣe. Dẹ̀nà ẹ̀yin tenant ẹ̀ wà nílé, mo fẹ́ lé gbogbo yín àtòwọn ọ̀kọ́là àti gbogbo àwọn ọmọ school tó kù, ẹ máa lọ, ẹ máa lọ. Mo ní ìdílé mi for something else.
Landlady, ẹ wò, ẹ má sọ̀rọ̀ jù.
Yes, please.
Ṣẹ́rí, èmi gan tẹ́lẹ̀tẹ́lẹ̀ mo ti fẹ́ dọ̀, mo lè máa bá àwọn èèyàn báyìí gbélé tó yẹ àwọn tẹ́ kó sínú ilé tó yẹ pé ọmọ wọn bí ó yàgbẹ́ sẹ́nu ọ̀nà ó máa máa pariwo, èmi ò lè bá wọn gbélé mọ́. Èmi gan mo ti decide náà mi pé I will leave this house, but owó mi ò expire, I just want to leave. Ẹ fún mi little, little time, little time kí mi sọ ẹ gan. Mo ti lápàtmẹ́ǹtì bò mí náà, mo kàn ń jẹ́ kí mo máa dàbí pé mo fi lé sílẹ̀ gbogbo ilé tí mi ń ṣe náà.
Ah, that's good. Yeah.
Tẹ̀lé wa ń sọ nǹkan bàbá rẹ̀, tẹ̀lé wa ń kóra yín jọ pẹ̀lú àwọn ilé àwọn house people like this, illiterate.
Irọ́ èmi kọ́.
Thank you.
O ṣé o, I'll be looking forward to it o, kẹ́ ẹ tètè lọ.
Ẹ wẹ wẹ wẹ.
Bẹ́ẹ̀ni òṣìṣẹ́, kí ló máa ń ṣe é? Ṣé àgbàlagbà lè fi ẹ́ dìgò rọ ni?
Ẹ àgbàlagbà wọn lè fi mí dín kọ́lọ́ lẹ parọ́ bàtà bàtà wọn kó sẹ́yìn lẹ dọ́rọ̀ ẹ lẹ́tẹ̀ sọ pé kiri rárá lọ.
Àgbàlagbà kì í parọ́, ọmọdé ló máa ń bàjẹ́ ni mo ṣe sọ pé ìwọ ló sọ, ìwọ ló sọ, ó dẹ̀ tún ti padà sí mi.
Èmi kọ́ mọ́ sọ́jà rẹ̀ nígbà tẹ́ mọ̀ pé èèyàn olórí burúkú ni. Ṣé ó nígbà tó bá ara wọn téèyàn dé tó ní pẹ̀lú àwọn gúúsù tó ní sára sáwọn gúúsù mi, àwọn ẹrú mi tán yàbọ̀ báyìí, níbo ni Kẹ́mi yàgbà? Ẹ wá sọ pé ẹ bàbá.
Ibi tó máa yàgbà ṣe kó ló sọ pé òun ṣí géètì fún wọn. Kí ló dé tí wò sọ sojú ẹ̀ pé ká lè tiẹ̀ mọ̀ yí pé lóòótọ́ à ń ṣí géètì fún o.
Ẹ wẹ má bínú, àyèmí ò lè sọ pé àgbàlagbà ń parọ́ ni. Ẹ sì pa ilé, ẹ sì parọ́ mọ́ mi.
Ọ̀gbẹ́ni òṣìṣẹ́ ìjà rẹ̀ káà má lè fi ẹ́ni gò kankan, ò wúlò fún kankan, owó ìsanwó déédéé.
Ẹ fi lé sọ́gàn, ẹ fi lé sọ́gàn kan fi lé sọ yìí ni.
O ti useless ni. O kọ́ ló máa ń tẹ́ kiri kan pápá tó dẹ̀ parọ́ mọ́ dẹ̀ tún ló tẹ̀ ó dẹ̀ ń dì náà.
Ẹ ṣe kiri ẹ ṣe máa pa. Ẹ wo, ó ti sọ pé òun ò tí ì lówó lé tán, ìgbà gbàséjì owó lẹ̀ tó kú o, ìgbà séjì owó lẹ̀ tó kú lọ́wọ́ yín o.
Ṣótán, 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 ṣé ìgbà náà ló ń gbé?
I know the dengue, dengue, I know the post. Eh. My baby give me biscuit, I want sugar. The things you do me, bọ́jọ́ bá rọ̀ kò ṣe wí, bọ́rùn bá rọ̀, bọ́rùn bá rọ̀ kò ṣe sọ. Mélòó mélòó, mélòó mélòó la fẹ́ wí? Mélòó mélòó, mélòó mélòó la fẹ́ sọ? Àní mélòó mélòó, mélòó mélòó la fẹ́ wí? Mélòó mélòó, mélòó mélòó la fẹ́ sọ? Èyí fúnjó owó, èyí mẹ́nugún, àpọ́nbẹ́pọ̀ rẹ̀ mi àkànkẹ́ igi lẹ́yìn ọgbà mi. Nígbà kò sówó, nígbà kò sọ́lá, nígbà kò sọ̀rọ̀.
Ibo!
Shut up!
Whatever. Ọmọ.
Wá, kí ló ṣe tó ń pariwo? Tó ń pariwo. Ẹ sọ fún pé ọmọ èṣù ló ń pariwo ni. Ah, ọmọ ẹ̀jẹ̀ mú jẹ̀dí kan tán. Jẹ̀dí yẹn ló ń pè níṣẹ́ bọ́ńbè. Ó yá. Bàbá yìí tiẹ̀. Èmi ní problem kan o, mi ò láìkí ẹ̀ máa bá mi lágídí rárá. Kò yí ẹ. Wá, ṣé o fẹ́ sọ pé o ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀ ni? Ṣé virgin ni ẹ ni? Bàbá lọ́rọ̀ tó fẹ́ sọ mọ̀ ń gbọ́. Látọ̀ ẹ.
Ẹ jọ̀ọ́ sá, ẹ lo condom, ẹ jọ̀ọ́, ẹ lo condom sir, condom sir.
No, kò jọ ṣé mi ni mo kọ kọ́ńdọ̀sà ni? Èèyàn ló ń jẹ́ bẹ́ẹ̀, mi ò lórí. Ọmọ.
Wetin happen? Wetin happen? Wetin you wan do for here?
Ta ni ẹ? Ọmọ mi yìnbọn, ìbọn padà sí lára.
Ah, àwọn ayé àdúgbò. Àwọn mi ò mọ̀ bọ́ ta lẹ́nu bẹ́ẹ̀ yẹn.
Àwọn tèmi yìnbọn ó padà sí wọn lára. Fine, ó ti pa àwọn tèmi. Ó máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀, kò yẹ, kò sálágbára lọ́jọ́. Bọ́sùn mi actor nínú wọn tó wá parọ́ mi.
No kí mi, jẹ́ kí mi àti ẹjọ́ ríra kájọ sọ̀rọ̀. Kò yí àwọn ọ̀nà pọ̀ tí mi tún sì lè já ẹ sí. Àwọn ọ̀nà pọ̀ tí mo máa sọ fún ẹ tẹ́kù ògùn máa gbọ́ pọ́nbẹ̀ tó máa dolówó. Tí irú mi wọn kì í pa mí, àṣẹ máa lùlẹ̀ mi jọ torí ọlọ́mọ bẹ́ẹ̀ ni please. Àṣírí ọmọ gbọ́n. Ọ̀ àwọn òrántí fún mi nọ́mbà ẹ̀.
Wo bí àti tó bá tẹ.
Mr. Surprise bẹ̀rẹ̀ ṣáà wọlé.
Touch fún mi.
Mi bá fóònù.
Ó fara ẹ̀. Sorry, sorry, má bínú. Ẹ̀lẹ́, ó ti rẹ̀ àbí ṣé máa jókòó. Ẹ̀ ọmọ tó ṣẹlẹ̀, kí lè sáré sọ̀kọ́ tí mo bá wà. Ẹ̀ kí lè fi ẹlẹ́ kò lè rí bí o fẹ́ jáde ní o, bí o fẹ́ lọ sọ́sìpítù ní kò kàn mí. Ọ̀kọ́ tí mo ní kó sáré fún mi ẹ̀ kí lè fi ẹlẹ́ mọ̀ kẹ́rù sí nígbà yàrá ẹ̀ àwọn fẹ́ bí wọ́n sẹ̀sẹ̀ ní. Má bí wọ́n sí bí ọmọ tó ṣẹlẹ̀, owó tó wà ní ẹ̀gbọ́n kan náà ni torí ẹ̀ láti wà jọ kọ̀sọ́bi tó wà gbọ́ kọ́ ló máa lọ mú kọ̀sọ́bi tó wà káwá kan lọ ká gbé.
Ọkọ mi, kò sí ṣíṣe inú ilé yìí, àwọn ní owó kankan, mi ò lè parọ́ fún yín.
Ojú mi. Ṣé àwọn táwa nulẹ̀ yìí? Àti tó wá bẹ̀ ṣeré à?
Rárá o.
Bọ́lá yẹ wá.
Ó wà ní bedroom lókè, bedroom ló wà.
Kí wọ́n máa pààrọ̀, kí wọ́n fi lóyún kó máa pààrọ̀, tó bá bí ọmọ bẹ́ẹ̀ á máa pààrọ̀.
Alpha.
Oṣù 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 move it.
Hello. Are you mad?
Woman you to unconscious now. Why do you freaking fucking what? Ah, the woman is there now. Ah, body.
Sójà wẹ̀rẹ̀ ni dídé kọjá ká máa lọ náà.
What? Ẹ filẹ̀.
Hey, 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 hey. Gbogbo ilẹ̀ mọ́ tó wá yìnbọn fún kú.
Ṣàtúntà orí ẹ yí ni tí ó ṣe èrè ní kí ni problem ẹ lọ. Ah, ó yá dìde sí kò tẹ̀lé wa.
Ìjàre bàbá, a lè fi woman yẹn sílẹ̀ báyìí.
Idiot ni ẹni. Dìde kò tẹ̀lé wa.
Láì tẹ̀lé lélẹ̀, ẹ̀fí mi sílẹ̀ kí ló dé? Ah!
Ìjà lọ, káfílẹ̀. Èmi mọ̀ fẹ́ surprise yìí. As in, ó fẹ́ fún wa ní surprise package. Òun bàbá bá lè.
Yes. Let's go, let's go, let's go.
Ṣètìlínsì wípé tí n bá fi gbogbo ọjọ́ sunkún, ọ̀rọ̀ mi tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Ṣé orí ni àbá pè ní àbí sábàbí? Àbí àyànmọ́? Àbí ṣé ẹlẹ́dàá náà ló gbàbọ̀dè tó yẹn? Torí pé tó bá jẹ́ orí ni, a jẹ́ pé bàbá tó rú mi lágbà, orí ló yẹ kán bọ́ fún mi nìyẹn.
Ọ̀sásì, kádàrá wà o, àyànmọ́ sì wà lóòótọ́. Ọ̀sásì gbọ́ mi, òṣùmàrè yọ lókè, ọmọ rẹ̀ ń kan sára. Wọ́n ní gbogbo àwọ̀ tó wà ńbẹ̀ pátápátá ló wù ní. Ọmọ aráyé ti gbàgbé pé dúdú ń bẹ ńbẹ̀ tó dúró fún ewu. Báwo la ṣe fẹ́ rìn torí òní mì? Orí là bá bọ̀, làbá fòrìṣà lẹ̀, torí pé ńgbà tó rí ń gbé ni kí lóríṣà ń wò. Ọ̀sásì sọ ní ọ̀rọ̀ rẹ lẹ́ẹ̀kan, ó ní ayé. Ǹjẹ́ ọ̀gán tiẹ̀ mọ̀ tún máa yé lóòótọ́? Á tó wà nínú ayé àti wáyé yìí náà ni. Yìí tó tẹ̀lé yẹra rẹ wò. Èyí tó wá parí ẹ̀ ló gbé ògo wa débi tó já sí pé ewu la wá ṣe. Ọ̀sásì, kí n má parọ́ fún ẹ. Àyànmọ́ wà, kádàrá náà sì wà lóòótọ́.
Mo mẹ́yẹ bọ̀ lápò. Ẹni ṣe dúdú ni àbí funfun? Ẹ bá jẹ́ kí n mú jáde tán. Ọ̀rọ̀ ilé ayé mi kò tán síbẹ̀ yẹn o. Ṣebí lóòótọ́ làwọn àgbà máa ń sọ wípé òórùn ẹ̀jẹ̀ a máa rùn kanra. Ṣé rí operation tó gbé mi kúrò nìbàdàn yẹn tí mo ní mo help woman kan, ṣé èmi ò kúkú mọ̀ tẹ́lẹ̀ wípé ìyàwó ẹ̀gbọ́n mi? Ìgbà tí mo tún dé Èkó, kí n tó pàdé olórí burúkú tó gbé mi dẹ́wọ̀n yẹn, ṣe bó pàdé mi ní site ìgbà tí mò ń sọmọ nílẹ̀, ló ní èmi tí mo lọ sí school, mi ò deserve kí n máa sọmọ nílẹ̀, pé ó máa help mi lọ sí America, ó máa help mi lọ sí London. Àṣé wípé ó fẹ́ gbé iṣẹ́ burúkú fún mi. Iṣẹ́ burúkú náà tó gbé fún mi, ẹni tó ní kí n lọ bá, àṣẹ́gbọ́n mi.
Yeah. Come in.
Èmi wá o.
Kí ló fẹ́?
Ọ̀gá, mo kí yín o, ẹ kúṣẹ́ o.
Yeah. Kí ló ṣẹlẹ̀?
Èèyàn kan rẹ̀ wà ní ẹnu géètì níbẹ̀ yẹn o. Yìí pẹ́pẹ́ sí òun wá láti ilé ìfowópamọ́sí.
Àbí Mr. James ló máa jẹ́ ẹ̀?
Kò dájú, ọkùnrin gbọ̀ngbọ̀rọ̀ báyìí wà.
Ẹ jẹ́ kó wá o.
Ẹ máa wọlé bọ̀ báyìí. Ẹ máa wọlé bọ̀. Àwọn rèé o.
Gentleman.
Orúkọ tèmi ni Túndé Bákàrè.
Ṣé kò sí problem?
A wá láti kájọ transfer business. Business náà dẹ̀ lélẹ̀. Má pariwo. Àkókò kan dára yín kò bẹ́ kí kékeré kọ. Ìwọ gbowó lọ́wọ́ yẹn ò fẹ́ dá padà pẹ̀lú bó ṣe lówó tó yìí.
Ẹ jọ̀ọ́ mi lówó.
Ń parọ́.
Kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀. Mo sọ fún Mr. James, ṣe rí owó tí a gbà ní báńkì wọn, business tá a fi ṣe ní ó rí bákanbákan. Mo dẹ̀ ti plan wípé ìmílẹ̀ tí a bá ti tú báyìí mọ́, àwọn náà ni màá sanwó yìí fún padà.
Mo sọ̀rọ̀ bank. Ẹni tó gba 2 million lọ́wọ́ ẹ̀ tó ní o tún máa borúkọ ẹ̀jẹ̀ lórí TV everywhere.
Ah! Báyọ̀, ẹ sorry, ẹ ṣe rí òun ló yáwó lọ́wọ́ mi. Ẹ jọ̀ọ́, ẹ bá mi sọ pé mo ti fún ní gbogbo ẹ̀ pátápátá.
Ẹni yóò ní ìdúró ẹ̀ mọ́, ẹ̀mí ẹ̀ ló ní kí n gbà. Tí àbádẹ́ lè mú ẹkọ́ lọ náà, ó máa jalè.
Ẹ jọ̀ọ́ tó lọ, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi, mo fi Ọlọ́run bẹ̀ yín, mi ò kí ń parọ́.
Ọlọ́run dáríjì mi fúnra tó pa last kó tó lọ sí kẹ́yìn.
Ẹ ní sùúrù sà, ẹ jọ̀ọ́ tó lọ lọ́run, ṣe rí, mo fi Ọlọ́run tẹ dárúkọ nísìnyẹn, òun náà ni mo fi bẹ̀ yín. Ẹ padà lọ bá mi bí léèrè, á sọ fún yín. Òun ló yá mi, òun ló yáwó lọ́wọ́ ti tèmi. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ tó lọ lọ́run, ẹ ṣàánú mi, ẹ ṣàjọ gbogbo ọ̀nà, gbogbo nǹkan tí ẹ bá lè ṣe láti fi yọ mí nínú wàhálà ìhun ni kẹjọ kẹ ṣe tó lọ lọ́run. Ẹ jọ̀ọ́, ogún mi ò yáwó lọ́wọ́ ẹ.
Kì í ṣèmílẹ̀ bàbá rẹ̀. Sọ́ọ́rí nígbà tí
Fágbèmí. Abìjà wàrà bí ẹkùn Fágbèmí. Eégún jọ bí aláyà bí òkè.
Ibi adigunjẹ́ òjò pa sí èrè mọ́yà. Ẹ̀yin báwo ló ṣe jẹ́? Ẹ̀yin ọmọ ṣe ń bẹ́ẹ̀ lábí ni. Sáyé wálé háháhá ká di ọmọ débi ẹ̀yìn ẹ̀ wà. Ọ̀sẹ̀ fata ṣe kọjá èyí ti rí tí n ò rí ọ. Sọyẹ orí bẹ́ẹ̀.
Fágbèmí. Fágbèmí.
Mò ń jí ọ.
Sórí n ti ń jó mi lábẹ́ aṣọ lọ́wọ́lọ́wọ́ yìí. Ọkọjá kò ṣeé sọ. Èyí tí ń bẹ wájú mi ó kọjá bẹ́ẹ̀.
Èyí tí ẹ máa wí nù pé nǹkan ń ṣe níjù. Wọn ò gbọ́ létílé, ará etílé sì gbọ́.
Ó mú mọ́ra ni o.
Kálukú mú tiẹ̀ mọ́ra ni.
Ó mú mọ́ra ni.
Ṣùgbọ́n ọ̀rọ̀ kan ló wà tí Ifá sọ fún wa nípa ọ̀rọ̀ rẹ.
Sí mi.
Ó ní ó rí ọmọ kan, ọmọ ìkọ́ tọ́jú rẹ̀ dáadáa. Tó o bá rí kọ́ ọmọ fojú rénà rẹ̀.
N ti ń jó mi lábẹ́ aṣọ bíi iná gangan ìnífàwíhùn ìfájà náà.
Torí ọjọ́ iwájú ọmọ yìí ọ̀dà yóò ní orí àti àǹfààní tí ó ṣe fún wọn náà. Má tánú o, ṣùgbọ́n àkó alákòólá àkó lẹ́ẹ̀kan, àkó ara ẹni àìmọye ìgbàlá kò ń ló jẹ́ mọ́ àtẹ̀mọ́ létí o.
Máa gbọ́ mi Fágbèmí, bí wọn bá ní sí ọ̀gbọ́. Ṣé Ifágbèmí ni wọ́n bímọ ni àbí wọ́n rí i?
Ifá ìparọ́ ọ̀pẹ̀lẹ̀ sì ṣèké. Ó bí ni o, ó rí ni o.
Bó ti rí gẹ́ẹ̀nù.
Bá mi láti gbà láti kékeré ẹ̀ sì sọ fún mi, ẹ̀ sì fi irú nǹkan báyìí pamọ́ fún mi.
Dèṣínà, Dèṣínà, sórí ó ní irú ọ̀rọ̀ tí ọkàn rẹ lè gbé lásìkò kan, tó bá tó dàsìkò kan ó tún nírú ètò ọkàn rẹ ó tún gbé. Sórí èyí tí mo ṣẹ̀ṣẹ̀ wá sọ fún ọ ní ìsìn, mo rí wípé àsìkò tó wà yìí àtọ́jú orí rẹ gbé, ọkàn rẹ sì gbé. Ọ̀nà ẹ̀ pa ọmọ lọ ọgbọ́n àbọ̀bọ̀ ẹ̀yìn mo tún nẹ́kẹ́nẹ́ kan tí ń yé hàn àbí mo mú kú mo mú bóde nínú yàrá ni. Mo ti rí, mo ti rí. Ọ̀kàrí Adésínà, wo àwòrán yìí, kò yẹ ọ, ọ̀ya yí ẹ̀yìn rẹ̀ padà, yí padà, wo kọ tí a kọ síbẹ̀.
Báyìí ẹ kọ Osas is one.
Kí ni jẹ́ báwọn?
Pé ẹni tó wà nù píkṣọ yìí, Osas, ó pé ọmọ ọdún kan lé ní Osas is one.
Ẹni tó wà nínú àwòrán yìí ni Ṣáṣù.
Tó wà
Ṣáṣù ìṣúà. Ṣáṣù ìṣúà.
Bá mi.
Ìwọ gangan lọ jẹ́ bẹ́ẹ̀. Ìwọ lọ wà nínú àwòrán yìí tí wọ́n ó ní wọ́n pé ẹni tó wà ń bẹ̀ pọ̀ ọmọ ọdún kan.
Ó pọ̀ ọmọ ọdún kan.
Ẹni wọ́n yàwòrán yìí, ìwọ gangan ni.
Ìjọ mi tòótọ́ bá mi.
Ìwọ ni, tọ́jú rẹ̀ dáadáa. Ọgbọ́n àbọ̀bọ̀ kọ̀ ọ̀dì mẹ́rù kíní kan ò ní ṣe o. Ọgbọ́ Adésínà, èmi ni mo sọ ọ́ ládésínà. Àyíké akọ́gẹ́ ẹ sóde o, torí gbogbo àwọn tó ti gbé ara ọgbọ́ yọ̀dà fún ọ. Orí rí ò ní gbàbí, àyà rí ò ní gbèdì. Òòṣà òkè ọba ń túnlẹ̀kùn ọ̀run ti fún ọ, yóò sì tilẹ̀ ayé pérégede yọ yìí ọ.
Bákọ́lé.
Sá.
Ta ló wà ní píkṣọ tí mo gbé lọ?
Àbúrò mi ló wà bẹ́ẹ̀ sá.
Ó tún parọ́ again.
Ah, mi lè parọ́, àbúrò mi ló wà bẹ́ẹ̀, fámìlì mi lélẹ́yìí, ẹjọ́ mi lè parọ́.
Bóyá pàbó yẹn jáde rẹ kí n.
Sá, ẹ lè rí i, àbúrò mi tá à ń sọ yìí, láti kékeré lèmi àti ẹ̀ ti pínyà. Èmi ò mọ bí mo ṣe máa rí mọ́. Ẹ ṣàánú mi tó lọ lọ́wọ́, àti sọnù, àwa méjèèjì ti sọnù láti kékeré, àríra wa mọ́, ẹjọ́ ẹjọ́.
Jẹ́ kí n bí ẹ náà, tó bá rà àbúrò yẹn kò lè dààmú.
Mi ò rò pé mo lè dá wọn mọ̀, tó ti pẹ́ gan, ṣùgbọ́n àyàfi tó bá lè tú igbá yẹ fún mi ni mo lè mọ̀, torí pé mo rántí pé nígbà yẹn dáàdì mi sọ nǹkan kan fún mi.
Báńkọ́lé.
Mo ti check nínú bedroom.
Really? Ṣé kò sí? Mo gba atẹ́gùn bí ni lẹ́yìn jẹ́ ara mi pẹ̀lú dòdò kiri. Dòdò kiri. Kò mọ̀ kan tó ń jẹ́ bẹ́ẹ̀. Too bad. Ẹ̀yin ọmọ ọ̀sìn ẹ̀ lè mọ̀.
Ẹ mo máa fẹ́ rí yín ni.
Ṣé kò sí? Take a chair.
Ó sì
Bá fún mi láti bí ọjọ́ mélòó kan bẹ́ẹ̀. Mo dẹ̀ notice kìíní yẹn náà. There is one particular mark lára mi tó wà lára àbúrò mi.
Okay.
The same mark ó wà lára yín náà.
You mean on your chest?
Exactly that.
I've been expecting this question for a very long time. Mo ti ń retí pé kò béèrè láti jọ ẹ. Now that o tẹ̀ wá ronú àti béèrè, it's never too late. Ó ti ṣe pé ìwọ náà ti ń dàgbà ni. That mark on your chest, right?
Exactly that.
That is our family heritage. Gbogbo ọmọkọ́mọ tí wọ́n bá bí sínú ìdílé, tí ọmọkùnrin bá bí tó fẹ́ ìyàwó ní ìgbà ìwáṣẹ̀, bí wọ́n ṣe sọ fún mi, the story I was told was that ní ìlú wa, ọ̀dọ̀ eléwé ọmọ ló máa ń bímọ sí. Láti sàwọn tó máa ń gbẹ̀bí ọmọ, agbẹ̀bí, oríṣiríṣi ọ̀dọ̀ ló máa ń kó ọmọ wá síbẹ̀. But our family is a very rich family, and also láti lè try láti stop something tó ń pè ní incest, ní pé bóyá tí ẹbí bá gbòòrò, wọ́n mọ̀ kó máa gbòòrò, they have foresight. Tó bá gbòòrò, tọmọ lágbájá lọ sọ́run, tí kan lọ sí gúúsù, tí kan lọ sí àríwá, ìgbàkígbà tó bá rìn pàdé, tí wọ́n bá fẹ́ ṣe ṣọ̀kíṣọ́, they will know pé, ah, with this mark, this is my blood. So it signifies blood relations.
Oh, that's family identification.
Exactly. That is our family identification.
Tí irú ìwà bímọ tí mo wá láìka mi yẹn lára wọn, kí ni?
Ẹ̀rọ kò ń ṣe ọmọ family wa nìyẹn.
Kò possible nìyẹn.
Really? You did the right thing. Anyway, as a matter of fact, èmi tí mo decide láti continue pẹ̀lú family tradition, it's not because pé mo attach anything spiritual or whatever more. Mo kàn wò pé ó wà meaningful. So if you continue with it, it's good. But anybody tó bá ti rí, wàá ti mọ̀ pé ah, family ìdílé wa ni.
Family wa, ọkùnrin kan náà àbí pẹ̀lú obìnrin àbí?
Gbogbo ọkùnrin tó bá ti mọ̀ nídìílé wa, ó gbọ́dọ̀ sàmì ẹ̀ sáwọn àmọ́. It's alright. Tó bá fẹ́ jẹ́ dodo kiri, kó taste yẹn náà. Also part of the things tá à ń jẹ́ family wa.
Mo ń ṣe jẹ sí wa, ẹ̀yin náà lè máa jẹ tán yẹn.
Okay. It's alright. You enjoy my drink and the paper. Ṣé àwọn owó aago kan bí? Mo wò kàn tí fẹ́ rà fún ẹ but.
Ẹ ò ní problem, mo ní nǹkan tí mo ṣe nù.
Go ahead.
Okay, sir.
Okay. Ọmọdé ọjọ́ sì ti máa ń dàgbà.
Ó tán, ó tán, ẹ wò kí ni ẹ̀rí láyà mi. So tí n bá fi lè rí tóun náà bá tú aṣọ ẹ̀ sílẹ̀ ni mo lè mọ̀, ṣùgbọ́n láì bọ́ṣọ mi ì lè dábòrò mi mọ̀, mi ì lè mọ̀.
Ọ̀rẹ́ yóò yé mi mọ́.
Ẹni tán.
Orúkọ mi ò tẹ́ni tán, Osas lórúkọ mi.
Ẹ Osas ẹni tán, ajénifújà, àbúrò mi, ẹni tán, mo ti wọ ẹ látọjọ́ yìí, ẹlẹ́dàá mi o.
Bàbá yẹn náà sọ fún mi pé ó possible kí n lẹ́bi torí picture tó bá lára mi gbà yẹn ìgbà tí mo wà ní kékeré. The same picture yìí náà ni bàbá yẹn ó máa ń tọ́jú ẹ̀ pamọ́, wà ní bedroom tí bá ṣe ń sọ̀rọ̀ yìí.
Ẹni tán, ẹni tán, àbúrò mi, ẹni tán, kí ló wá bí mo ṣe, kí ló wá jẹ́ ayé tó lọ lọ.
Bàbá mi, ọ̀rọ̀ pọ̀ ń bẹ.
Ẹni tán, Mo ti wá ẹ tipẹ́, mo ti wá ẹ tipẹ́. Ẹlẹ́dàá dádì wa ò sùn, ẹlẹ́dàá mọ́mí wa ò sùn. Ó ṣe.
Ọlọ́run bá sọ pé kú, ta lẹ̀dá tó lè ní ọ̀tọ̀? Ta ni ẹ̀dá náà láyé? Ọlọ́run bá gbèjà ẹ̀dá, àjà tán lógun Ọlọ́run. Alájà tán lógun Ọlọ́run. Fífẹ́ ènìyàn bá wà lọ́wọ́ ọ̀tá ṣe ní ṣìbá. Má fi fẹ́ mi lé wọn lọ́wọ́. Ọlọ́run bá sọ pé kú, ta lẹ̀dá tó lè ní ọ̀tọ̀? Ta ni ẹ̀dá náà? Ọlọ́run bá gbèjà ẹ̀dá, àjà tán lógun Ọlọ́run. Alájà tán ogun ní bàbá. Fífẹ́ ènìyàn bá wà lọ́wọ́ ọ̀tá ṣe ní ṣìbáṣìbò. Ẹ̀dá ayé burú, Ọlọ́run ló ń gbà ní. Ibi tí ò yẹ mí láyé, kọlọ́run mú mi kúrò. Ibi tí ó gbógo rẹ̀ Ọlọ́run bá sọ kó kú, ta lẹ̀dá tó lè ní ọ̀tán. Ibi tí ò yẹ mí. Ọlọ́run bá gbèjà ẹ̀dá, àjà tán lógun
Kí ni yẹn?
Wàhálà ti ṣẹlẹ̀ o. Àwọn ọlọ́pàá yóò wá sí agbègbè wa ìlé ní. Wọ́n lé lẹ́gbẹ̀rún.
Kí ló dé?
Iṣẹ́ wọn gbé bọ́ọ̀lù mi gbì. Ọ̀pọ̀lọpọ̀ orí ìyá mi, òun rè kò jẹ́ kí ọ̀tá yẹn wọlé o.
Kí ló ṣẹlẹ̀?
Wọ́n ti mẹ́gbọ̀n lọ o. Wọ́n ti mẹ́gbọ̀n lọ o.
Níbo náà mú lọ? Kí ló dé?
State police station wà o. Kò yé mi o.
Ẹ sọ fún mi pé inú ilé ló wà, kò jáde, kò jáde. Báwo náà ṣe wá mú bọ́nà mọ̀ tó wà?
Kò yé mi o, kò yé mi o.
Lọ gbogbo nǹkan tí mo lè sọ fún Diani yẹn kó tó dìbò lọ South Africa. Níbo kó bá mi take care bọ̀bọ̀ ó ní bẹ́ẹ̀ àwọn ti ṣe deliverance fún, kò sí wàhálà, kò sí kankan. Wàhálà ló wá kó sí mi lọ́rùn.
Police station.
Service. Tíbo.
Wọ́n ṣe sí police station, kò yé mi.
Ó yá, ó yá, ó yá, fóònù mi tiẹ̀ dídí àti tètè máa lọ síbẹ̀ sí. Dílé mú òjò láti
Ọlọ́run bá sọ kókó ta lè dá tó lè ní. Ta ni ẹ̀dá náà láyé? Ọlọ́run bá gbèjà ẹ̀dá àjà tán lóògùn Ọlọ́run. Alájà tán lóògùn Ọlọ́run. Ìfẹ́ ènìyàn bá wà lọ́wọ́ tá a ṣe ní ṣìbá. Má fi fẹ́ mi lé wọn lọ́wọ́. Ọlọ́run bá sọ kókó ta lè dá tó lè ní. Ta ni ẹ̀dá náà? Ọlọ́run bá gbèjà ẹ̀dá àjà tán lóògùn Ọlọ́run. Alájà tán ogun ní bàbá. Ìfẹ́ ènìyàn bá wà lọ́wọ́ tá a ṣe ní ṣìbáṣìbò. Ẹ̀dá ayé burú, Ọlọ́run ló ń gbà ní. Ibi tí ò yẹ mí láyé, kọlọ́run mú mi kúrò. Ibi tí ó gbógo rẹ̀
Ọlọ́run bá sọ kókó ta lè dá tó lè ní ọ̀tán.
Ibi tí ò yẹ mí.
Ọlọ́run bá gbèjà ẹ̀dá àjà tán lóògùn Ọlọ́run.
Wá mú mi kúrò.
Ìfẹ́ ènìyàn bá wà lọ́wọ́ tá a ṣe ní ṣìbáṣìbò.
Ọ̀tá burú wọ́n ṣe ní ṣìbáṣìbò. Bọ́lọ́run bá ṣe rere, ẹ̀dá lè rò pé ibi ni. Ibi tó ń gbọ́rọ̀ àyànfẹ́ gbà ọ̀nà àdìtú ni. Bọ́lọ́run bá sọ pókú.
Ọlọ́run bá sọ kókó ta lè dá tó lè ní
Kò sí ẹ̀dá náà láyé.
Ọlọ́run bá gbèjà ẹ̀dá.
Madam, ẹ dẹ̀ lẹ mọ arákùnrin dáadáa.
Bẹ́ẹ̀ni sir.
Check it out. Madam, lẹ́ẹ̀kan sí i, ẹ lẹ mọ arákùnrin dáadáa.
Sir. Mo mọ̀ sir, àbúrò ọkọ mi ni sir.
Ṣebí ọkọ yín ni Mr. Bankole? Bó ni wọ́n wà sí?
Actually, wọn ò sí around. Wọ́n lọ sí South Africa fún business trip, sir. But surprise mi ni pé máa yìí kò kúrò nílé for the past 3 weeks. He has been indoor. Mi wá mọ bí ẹsẹ̀ ló ti pàdé kó tó ṣe yìí, kò yé mi.
Àǹtí, ẹ ṣe jàre, ẹ kú àgbálẹ̀ mi, ẹ ṣe ọ̀gá, ẹ jọ ọ̀gá.
Ẹ wọ ẹ kúrò jàre.
Ẹ má bínú. Ẹ ṣàkọ nǹkan tó ga sọ náà, ẹ jọ kí ni fún lọ.
You keep shut.
Ọ̀rọ̀ yín náà láyé sọ bíbá yín tí ò tí níyànjú. Ẹ tún dé, ẹ tún bẹ̀rẹ̀ gidi.
Ẹ̀wọ̀n ló máa kú sí.
Ẹ jọ̀ọ́.
Welcome, sir.
Mr. William.
Yeah, yes, sir.
Ẹ jọ̀ọ́, àwọn ọ̀rọ̀ tẹ́ sọ fún wa nípa arákùnrin ID criminal yìí láti bẹ̀rẹ̀, ẹ bá wa tàn mọ́lẹ̀ sí lójú, madam.
Well, as I've said earlier, lọ́jọ́ tá à ń sọ yìí, mo lọ sọ́dọ̀ Mr. Adébáyọ̀ torí pé business partner mi ni wọ́n, èmi máa bá wọn ṣe visa. On getting
Osas. Mr. Adebayo, no, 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 not up to that extent. Ẹ wọ, ẹ jẹ́ kí n sẹ́yìn ọkọ fún yín o. For your own life, ẹ jọ, ẹ gbé ìbọn yẹn sílẹ̀. For your own life, because a lè ṣètò ọ̀rọ̀ yìí amicably.
Settle.
Mr. Adebayo, ẹ try to understand.
Chance settlement kọjá. Ọjọ́ tí mo ti ń gbé ìbọn sókè báyìí, tí ọ̀tá ẹ̀ bá jáde, mi ní gbébọn sílẹ̀.
Ah, ẹ máa gbélé sílẹ̀ o.
Yes. Máyì.
Ah, Mr. Adebayo.
Kò rí bẹ́ẹ̀, ẹ jẹ́ kí n ṣàlàyé.
Bàbá yìí lẹ ṣe.
Èèyàn tó bá sọ pé owó tẹ̀rù, ìwọ̀nba tó fẹ́ fi tan náà alẹ́ ló mú lọ́wọ́.
Ẹni tó fẹ́ fi tún wọn rán ló mú dání lóòótọ́. Lóòótọ́ ni. Alágẹmọ tó ṣe jẹ́jẹ́ ikú pa o. Ọ̀pọ̀lọ́ tó tún jan rẹ̀ mọ́lẹ̀ ńkọ́ kó mu lọ. Àgbámú rere tó yọ̀ wó lórí ṣaraṣara.
Mú un náà lọ.
Kú mú rọrùn alákejì.
Ẹ wá, ẹ jẹ́ á múra wa bí ọmọ ìyá. Ẹ jẹ́ á dàbí òṣùṣù ọwọ̀ lápá ayé kan ò ká. Tá a bá jáde tán, ká mọ̀ wọ ara wa. Ọ̀sásì, ìtàn gidi ló sọ lóòótọ́. Ṣùgbọ́n ìtàn eléyìí ó tún lágbára. Eléyìí gangan ló yẹ ká máa pè ní.
Àyànmọ́ mi.
Irọ́ o, àyànmọ́ mi ni o.
Ẹ̀yin méjèèjì ẹ dúró. Àyànmọ́ tèmi gangan ni.
Bọ́lọ́run bá sọ pé kú, ta lẹ̀dá tó lè ní ọ̀tán?
Ta ni ẹ̀dá náà láyé?
Bọ́lọ́run bá gbèjà ẹ̀dá, àjà tán lóògùn Ọlọ́run.
Alájà tán lóògùn Ọlọ́run.
Ìfẹ́ ènìyàn bá wà lọ́wọ́ tá a ṣe ní ṣìbáṣìbò.
Má fi fẹ́ mi lé wọn lọ́wọ́.
Bọ́lọ́run bá sọ pé kú, ta lẹ̀dá tó lè ní ọ̀tán?
Ta ni ẹ̀dá náà?
Bọ́lọ́run bá gbèjà ẹ̀dá, àjà tán lóògùn Ọlọ́run.
Alájà tán ogun ní bàbá.
Ìfẹ́ ènìyàn bá wà lọ́wọ́ tá a ṣe ní ṣìbáṣìbò.
Ẹ̀dá ayé burú, Ọlọ́run ló ń gbà ní. Ibi tí ò yẹ mí láyé, kọlọ́run mú mi. Ibi tí ó gbógo rẹ̀ Ọlọ́run.
Bọ́lọ́run bá sọ pé kú, ta lẹ̀dá tó lè ní ọ̀tán?
Ibi tí ò yẹ mí,
Bọ́lọ́run bá gbèjà ẹ̀dá, àjà tán lóògùn Ọlọ́run.
wá mú mi kúrò.
Ìfẹ́ ènìyàn bá wà lọ́wọ́ tá a ṣe ní ṣìbáṣìbò.
Ọ̀tá burú wọ́n ṣe ní ṣìbáṣìbò. Bọ́lọ́run bá ṣe rere, ẹ̀dá lè rò pé ibi ni. Ibi tó ń gbọ́rọ̀ àyànfẹ́ gbà ọ̀nà àdìtú ni. Bọ́lọ́run bá sọ pé kù,
Bọ́lọ́run bá sọ pé kú, ta lẹ̀dá tó lè ní ọ̀tán?
kò sí ẹ̀dá náà láyé.
Bọ́lọ́run bá gbèjà ẹ̀dá, àjà tán lóògùn Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni,
Ìfẹ́ ènìyàn bá wà lọ́wọ́ tá a ṣe ní ṣìbáṣìbò.
a ṣe ní ṣìbáṣìbò. Ẹ̀dá ayé burú, Ọlọ́run ló ń gbà ní. Ibi tí ò yẹ mí láyé, kọlọ́run mú mi kúrò. Àmín o.
Bọ́lọ́run bá sọ pé kú, ta lẹ̀dá tó lè ní ọ̀tán?
Tó bá sọ pé ó kù Ọlọ́run,
Bọ́lọ́run bá gbèjà ẹ̀dá, àjà tán lóògùn Ọlọ́run.
kò sọ́mọ àlè tí a sọ pé bẹ́ẹ̀ kọ́ o.
Ìfẹ́ ènìyàn bá wà lọ́wọ́ tá a ṣe ní ṣìbáṣìbò.
Bẹ́ẹ̀ ni,
Bọ́lọ́run bá sọ pé kú, ta lẹ̀dá tó lè ní ọ̀tán?
talẹ̀dá tó lè ní ó tán.
Bọ́lọ́run bá gbèjà ẹ̀dá, tá a ṣe ní ṣìbáṣìbò.
Má fi fẹ́ mi lé wọn lọ́wọ́.
Bọ́lọ́run bá sọ pé kú, ta lẹ̀dá tó lè ní ọ̀tán?
Ta ni ẹ̀dá náà?
Bọ́lọ́run bá gbèjà ẹ̀dá, àjà tán lóògùn Ọlọ́run.
Alájà tán ogun ní bàbá.
Ìfẹ́ ènìyàn bá wà lọ́wọ́ tá a ṣe ní ṣìbáṣìbò.
Ẹ̀dá ayé burú, Ọlọ́run ló ń gbà ní. Ibi tí ò yẹ mí láyé, kọlọ́run mú mi. Ibi tí ó gbógo rẹ̀ Ọlọ́run.
Bọ́lọ́run bá sọ pé kú, ta lẹ̀dá tó lè ní ọ̀tán?
Ibi tí ò yẹ mí,
Bọ́lọ́run bá gbèjà ẹ̀dá, àjà tán lóògùn Ọlọ́run.
wá mú mi kúrò.
Ìfẹ́ ènìyàn bá wà lọ́wọ́ tá a ṣe ní ṣìbáṣìbò.
Ọ̀tá burú wọ́n ṣe ní ṣìbáṣìbò. Bọ́lọ́run bá ṣe rere, ẹ̀dá lè rò pé ibi ni. Ibi tó ń gbọ́rọ̀ àyànfẹ́ gbà ọ̀nà àdìtú ni. Bọ́lọ́run bá sọ pé kù,
Bọ́lọ́run bá sọ pé kú, ta lẹ̀dá tó lè ní ọ̀tán?
kò sí ẹ̀dá náà láyé.
Bọ́lọ́run bá gbèjà ẹ̀dá, àjà tán lóògùn Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni,
Ìfẹ́ ènìyàn bá wà lọ́wọ́ tá a ṣe ní ṣìbáṣìbò.
a ṣe ní ṣìbáṣìbò.